Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn òdì o. Olódùmarè ọba ńlá, ọba adẹ́dàá aṣẹ̀dá, kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ o. Mo kí gbogbo ẹ̀yin ajìjàǹgbara tí ẹ̀ ń jìjàǹgbara pẹ̀lú inú mímọ́, ẹ̀yin ajìjàǹgbara tí ẹ̀ ń jìjàǹgbara pẹ̀lú ọkàn mímọ́, ẹ̀yin tí ẹ̀ jà á nítorí owó, ẹ̀yin tí ẹ̀ jà á nítorí ipò, mo mà kí yín o. Ẹ kú iṣẹ́ takuntakun, nítorí wípé a ti sọ fún yín wípé àní bó ṣe ń lọ nínú ìrìn àjò yìí là ń bá wọn tẹ̀lé, nítorí bó tilẹ̀ jẹ́ wípé ìrìn àjò yìí ò kì í ṣe ìrìn àjò lásán. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò mọ̀ wípé ìrìn àjò Nàìjíríà àti ìrìn àjò Yorùbá Nation, Olódùmarè ọba òkè ló gbé sílẹ̀. Ẹ káàbọ̀, ẹ̀yin ènìyàn wa. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí o. Ẹ bá wa sọ fún Ọ̀rọ̀gùn Ilé Ìlà wípé Queen Sheba ti dé, nítorí wípé àwa la máa wá, ẹ̀yin ni a máa bá. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí bàbá wa Ìgbòho Òòṣà pẹ̀lú bàbá wa ààrẹ Gani Adams la ní pé ká wá bá wọn dá sí, nítorí pé ó ti ń tó ẹnu ọjọ́ mẹ́ta ìta tí ń gbọ́ awuyewuye gbogbo nǹkan tó ń lọ lórí press note kan tí bàbá Gani Adams ṣe síta láti bí tí bàbá Gani Adams ṣe pẹ̀lú àwọn èèyàn kan láti bí 2 years ago, but tó wá padà wá jáde ní 2024. Olódùmarè sọ wípé tí òun bá ti wà, tóun bá ti gbé yín sí ipò kan, kí èèyàn máa ṣọ́ra ṣe, nítorí wípé nílé ayé yìí, téèyàn bá wà ní wípò, rántí àwọn tó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, rò ó wípé ṣé àwọn èèyàn tìẹ ni àbí àwọn èèyàn tìẹ kọ́? Kéèyàn sì máa ṣọ́ra, kéèyàn mọ bí èèyàn ṣe máa máa sọ̀rọ̀ báyọ̀ sọ̀rọ̀. Èmi tún wá kẹ́kọ̀ọ́ wípé nǹkan tí èèyàn ò bá ṣe, nǹkan tí ènìyàn ò bá ṣe, kí ènìyàn má máa sọ ọ́ wípé ènìyàn ṣe é, torí wípé nísìn à ń pèèyàn lórí fóònù, à ń báyàn sọ̀rọ̀, ẹ wá ń sọ̀rọ̀ individual, third party, ẹnì kẹta tí ò sí láàrin yín. The next thing tẹ́ wá ń sọ, nǹkan tí ẹni yẹn ò ṣe, nǹkan tí ẹ ní proof ẹ̀ wípé ó ṣe, ẹ sọ wípé ó ń ṣe láàrin ibi tẹ́ ti jọ ń sọ̀rọ̀. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ wípé ẹ̀yin gan fúnra yín ò mọ̀ wípé audio yìí máa padà leak out síta tí gbogbo ayé máa gbọ́. Náà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mo báyìí. Kí ni bàbá wa Ìgbòho Òòṣà, kí ni wọ́n ṣe nínú ìrìn àjò yìí? Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń wọlé yìí, mò ń rí yín. Ẹ máa bá wa pín, ẹ bá wa pín kí gbogbo àwọn ènìyàn lè mọ̀ wípé Queen Sheba ti dé bí a ṣe máa ń dé, torí pé a máa ṣe analysis lórí ọ̀rọ̀ yìí, kí a dẹ̀ tò yín sí ìrìn àjò gbogbo bí ọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe ń lọ, àti bí bàbá Ìgbòho Òòṣà bí wọ́n ṣe wọ inú ìrìn àjò yìí, tó mú bàbá yẹn wọlé, ìgbà tó wọlé, gbogbo ẹ̀ pátá la mọ̀. A ti sọ fún yín pé generation tó wà nílẹ̀ yìí, generation sọ̀rọ̀ sókè ni. Òtítọ́ làwa máa ń jókòó tì, àwọn ò kí ń wrap irọ́. Bó bá dẹ̀ ṣe jẹ́ gẹ́rẹ́ làwa ṣe máa sọ, àwọn ò ní máa fi igbá kọ̀bọ̀ kan nínú, nítorí pé Olódùmarè ọba ńlá ló gbé wa kalẹ̀ nínú ìrìn àjò yìí wípé bó bá ṣe ń lọ, ká máa tẹ̀lé. Ǹjẹ́ ẹ rántí, ẹ̀yin ènìyàn wa, ní ìgbà tá à ń sọ ọ̀rọ̀ bíi ká máa sọ̀rọ̀ 2020, èmi àti ọkọ mi òòṣà ńlá, a máa ń jáde wá sọ̀rọ̀ Yorùbá Nation, tá a máa sọ wípé àwọn Fúlàní ti wà nílẹ̀ Haúsá o. Ìgbà tá à ń sọ̀rọ̀ yìí, àwọn agbénipa wọn ì tí ì wà nílẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ló ṣì wà. Bẹ́ẹ̀ ni wọ́n lè ti surround wa o, àmọ́ pípa à ń gbéyàn, à ń jíyàn gbé yẹn kò tí ì pọ̀ rẹpẹtẹ ní ilẹ̀ Yorùbá nígbà yẹn, ilẹ̀ Haúsá ló wà. Àmọ́ nítorí wípé Olódùmarè gbé ìrìn àjò Yorùbá Nation kalẹ̀, ó sì máa ń fi nǹkan wọn àwa, nítorí pé àwa ní ojú inú. Olódùmarè dẹ̀ sọ fún wa wípé a rán yín wá ní láti wá ṣe iṣẹ́ yìí, nítorí wípé àsìkò tẹ́ wà yìí, generation tó dé, generation tó fẹ́ wá yọ àwọn ìran wọn kúrò nínú oko ẹrú ni. Ẹ gbà wá gbọ́, ẹ gbà wá, ẹ gbà wá gbọ́, kò necessary. Ṣe mọ̀ wípé na lie, na lie ìgbà yẹn, ó ti wá ń padà di na true báyìí nísìn? Gbogbo wa gan ti mọ̀ wípé ìrìn àjò Nàìjíríà àti Yorùbá Nation, wípé ìrìn àjò ni Olódùmarè ló gbé kalẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, èmi àti ọkọ mi máa ń jáde. Ìgbà yẹn, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ mọ̀ bẹ́ ṣe máa ń wò wá ni. A máa ń jáde, ẹ máa ń wò wá bí ẹlẹ́gbin, ẹ máa ń fi ojú wò wá bí ẹlẹ́gbin.
Àwọn ọkọ àtìyàwó yìí fẹ́ dógun sílẹ̀, tá a máa ń pè yín ṣàkíyèsí pé ẹ máa bọ̀, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, pé ilé Nàìjíríà ò yẹ káyé Nàìjíríà rí báyìí. Ayé Nàìjíríà ò gbọdọ̀ wá polúkúmuṣu tó tó báyìí, nítorí pé gbogbo wa àti rìn, èmi àtọkọ mi á rìn ìrìn àjò tó Lódùmarè mú wa rin àwọn ìrìn àjò kan tó fi àṣírí wọn wá wípé ilẹ̀ yín nọ̀rà, bó tilẹ̀ jẹ́ wípé olówó ọlọ́lá ni yín, ṣùgbọ́n ẹ̀yin tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Àmọ́ nítorí wípé ó ti bá àwọn baba ńlá kú wa dá májẹ̀mú wípé àwọn ajogun ò ní gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, tẹ́ bá kọ̀, tẹ́ bá sọ wípé ẹnu àgbà ń rùn, àwọn ọ̀yà yín wọ̀n ṣe dáadáa, ẹ máa jìyà. Àmọ́ tó bá tó àsìkò kan, òun máa gbé àwọn aláàánú kalẹ̀ tí wọ́n máa wá yọ yín kúrò nínú oko ẹrú yẹn. Kò kí ń ṣe gbogbo èèyàn náà ni ó máa wá gbàlú. Àwọn péréte, Olódùmarè lè kó àwọn péréte kan jọ tó dẹ̀ máa wà lẹ́yìn wọn gẹ́gẹ́ bí alágbára wọn, ọ̀gá wọn, tó sì máa rọ́ wọn níṣẹ́, tó jẹ́ pé tó bá dẹ̀ sọ̀rọ̀ sí gbòòrò, ìlú á mì tìtìtìtì. Òun lẹ̀ ń rí yìí. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi lọ. Ìgbà tí èmi àtòṣánlá ta máa ń polongo Yorùbá Nation gbà yẹn, àwọn kan tó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ ìjàngbara takuntakun, oníkálukú ń join láti different different states, tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí connect mọ́ra wọn. Nǹkan tẹ́mi kọ́ notice nígbà yẹn ni wípé a rí wípé àwọn ni disciple, nítorí pé Olódùmarè fi wọ̀n wá pé tó bá tó àsìkò, àwọn disciple máa dìde ní ìlú, ní orí, ní ibi, ní ọ̀nà, ní ibi kí síbi mi mọ́ bí ṣe fẹ́ sọ Yorùbá yẹn, ní ìgbèrí ibi, níbikíbi ṣá ní gbogbo wọn ti máa dìde. But disciple ni wọ́n, àwọn la rán wá láti wá yọ ìran wọn kúrò lóko ẹrú. Ìgbà yẹn, bọ̀dá Kíòkì máa ń ṣe live video very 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 well. Bọ̀dá yẹn á ṣe location 419 from part 1 to 300. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ pátápátá bó ṣe ń lọ là ń mọ̀. Ojoojúmọ́ ni bọ̀dá yẹn, tọ̀sán tóru, wípé ẹ máa jí, ẹ má sùn, bọ̀dá yẹn á máa ṣe live video. Ibẹ̀ yìí náà ni a rí Yorùbá Wuyì, ìyẹn ìyá wa Yorùbá Wuyì. Àwọn náà máa máa sọ̀rọ̀, wọ́n máa máa sọ̀rọ̀ ńgbà yẹn, oríṣiríṣi á máa máa sọ̀rọ̀. But nǹkan tí mo máa notice ni pé àwọn ajìjàǹgbara yìí, ọ̀rọ̀ kan ṣoṣo ni gbogbo wọn máa ń sọ. Ìgbà tó yá, Yèyé Dára, àwọn náà ń sọ̀rọ̀, tó jẹ́ wípé nígbà yẹn, ìgbà yẹn ní first page ìyá yẹn tó ní èrò rẹpẹtẹ wà lórí ẹ̀, tó jẹ́ pé ó máa ń mìlẹ̀ tìtìtì pẹ̀lú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí mi ò lè dárúkọ. Irú bọ̀dẹ̀ Ọmọlúkà náà join Yorùbá Nation, ṣáà ń work stronger nígbà yẹn. Bàbá Èkìtì, àwọn náà join. Oríṣiríṣi ìyàwó Lady K, àwọn náà join. Omíyalé, gbogbo wa, everybody, gbogbo wa ṣàwà ń sọ káàkiri gbogbo ilẹ̀ ìlú òkèèrè rere. Ìgbà tó wá di wípé àwọn ajogun dé, ẹ máa gbọ́ ọ, sílẹ̀ kóòtù òjíire, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, ẹnìkan tá kọ́kọ́ pè, òun ni bàbá wa Ààrẹ Gani Adams. Mo rántí a máa máa pe ààrẹ bàbá Gani Adams pé, "Bàbá wa Gani Adams, ikú yìí ti pọ̀ jù, ẹ dìde, ẹ ṣàánú ayé wa, wọ́n ti ń pa ní kinní síbí." A pé ìgbà yẹn tí ikú yẹn ń gbóná lálálá, a pè Ìbà Gani Adams, a pè wọ́n rárá, a pè wọ́n fún bí oṣù, tí bá lè gbàgbé, tí n bá rántí, a pè wọ́n fún bí oṣù bóyá bí 6, bóyá bí 3, I don't know, kí n má gbàgbé. Mo ṣàmọ̀ wípé a pè wọ́n fún some oṣù. Ìbà Gani Adams, wọ́n respond sí wa. Ìgbà tán máa sọ̀rọ̀, wọ́n ní wípé Ààrẹ Ọ̀nà Kakanfò modern làwọn, torí ńgbà yẹn, nǹkan tá a gbọ́ nínú ìtàn ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ló máa ń ṣí ogun tí ogun bá fẹ́ wọ̀lú. Àwọn ni wọ́n máa lọ ń guide ìlú, àwọn ló máa ń kọjú ogun ní ìlú, tó jẹ́ pé wọn kì í jẹ́ kí àwọn tó bá wá ṣe ọmọ ìlú lọ́ṣẹ́ kó wá ṣe wọ́n lọ́ṣẹ́. Ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́, tí wọ́n dẹ̀ ti rí tán, ti dáfá, tó ti ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, nítorí wípé a mọ̀ wípé Ifá ló fi máa ń mú Ààrẹ Ọ̀nà Kakanfò, kí Ifá bá lè mọ ẹni tó wà capable láti dáàbò bò wọn. Téèyàn bá nífẹ̀ẹ́ wọn, àwọn chicken, èèyàn máa ń dáàbò bo chicken, ìyẹn ẹdìyẹ èèyàn, àwọn nǹkan ẹranko èèyàn nínú ilé, èèyàn máa ń dáàbò bò. Bèlèǹtàṣe káwá máa sọ̀rọ̀. Ṣé ń gbọ́, ẹ̀yin ènìyàn wa? Bèlèǹtàṣe pé káwá máa sọ̀rọ̀ ènìyàn. Ó yẹ kí ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti dáfá, tí wọ́n ti gbé ọ̀pẹ̀lẹ̀ ṣánlẹ̀, tí ọ̀pẹ̀lẹ̀ àti fádẹ̀ ti sọ fún wọn wípé bàbá wa Gani Adams o, òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí o, tí wọ́n dẹ̀ ti gbélé wọn lórí. Nínú ìtàn Yorùbá, nǹkan tá a gbọ́ ni wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ló máa ń dènà de àwọn tó bá fẹ́ wá kógun ja ìlú.
Àmọ́ nígbà tó yá, èyí ló jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá, nítorí wípé ọ̀rọ̀ ikú ọ̀nà ti kú, òun ló ṣe wá pẹ̀lú, òun ló ṣokùnfà àwa àti bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tá fi ń pè wọ́n, nítorí pé a mọ̀ wípé àwọn ni ológun nílẹ̀ kóòtù òjíire. Ààrẹ Ọ̀nà Kakanfò kò kí ń jẹ lásán, lórí ìdí kan sí kejì ni wọ́n ṣe ń jẹ. Òun ló ń jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá máa wá pay attention sí ẹni tó jẹ́ wípé a mọ̀ wípé ológun ni wọ́n. Oyè tán jẹ́ oyè ológun ni, oyè wípé ẹ jọ̀wọ́ ẹ lè guide ilẹ̀ ni wọ́n jẹ. So ẹ à lè ní èèyàn méjì tá a máa ké pè ńgbà yẹn ju àwọn náà lọ, nítorí pé oyè tán láwọn jẹ ni oyè wípé káwọn lọ máa dáàbò bo ẹ̀mí ará ìlú, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbà tí wọ́n dá wa lóhùn, wọ́n dá wa lóhùn débi wípé ẹ̀mí pín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, a kò wá sọ láti wá mú clear gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti jọjọ́ yìí. Ẹ̀yin ènìyàn wa, ẹ ṣáà máa tẹ̀lé mi ká lọ bí bá ṣe ń sọ, tí bá ṣe ń mu níwájú, tí bá ṣe ń mu lẹ́yìn. Ẹ̀yin olóye, ẹ máa fòye gbé. Ẹ̀yin ọlọ́pọlọ, ẹ máa bá mi ká, kí ẹ máa bá mi dè, nítorí wípé ó ní àwọn point kan tí mo fẹ́ dìmú, tí mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà dìmú nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìgbà tá à ń sọ yìí, bàbá olóyè Sunday Igboho, wọn ì tí ì dá sí. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ ni Yèyé Dára ló máa ń ṣe show pẹ̀lú ìyá Yorùbá, ìyàwó Yorùbá Wuyì, Kíòkì, bọ̀dá wa Kíòkì, brother wa Kíòkì, brother wa Ọmọlúkà, bàbá Èkìtì, gbogbo wa ta máa ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò pé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jọ̀wọ́, àwọn people yìí, wọ́n ti ń kó ogun wọlé, wọ́n ti ń kó nǹkan olóró wọlé, àwọn tí ń pa lágbájá, wọ́n ti ń pa tàmẹ̀dù, ẹ dìde, ẹ ṣàánú wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Wọn ò dá wa lóhùn. Ìgbà tó wá di ní ọjọ́ kan, lẹ́yìn ìgbà tá ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, tí wọn ò dá wa lóhùn, ni a kò gbọ́ orúkọ bàbá olóyè Sunday Igboho pé wọ́n ní à máa nǹkan jẹ́ olóyè Sunday Igboho. Wọ́n sọ wípé àwọn tó ń pa àwọn brother wọn, àwọn tó ń pa àwọn sister wọn, àwọn máa lọ bá wọn nígbà tí ọ̀rọ̀ Wákìlì tó ṣẹlẹ̀. So nígbà tí ọ̀rọ̀ Wákìlì ṣẹlẹ̀, tí bàbá yẹn wá dìde pé à tá a ti pé bàbá wa Gani Adams títí tí wọ́n ti dáhùn, táwa tí bàbá wa Ìgbòho dẹ̀ dìde fúnra wọn, kò sẹ́ni tó pe bàbá yẹn, bàbá yẹn dìde fúnra aláàánú mẹ̀kúnnù, nítorí wípé heart ni Olódùmarè máa ń wo, Olódùmarè kì í máa ń wo ojú. Ọkàn báyìí ni adániwáyé máa ń wò, adániwáyé ò kì í wo ojú. Olódùmarè tó wá rán bàbá yẹn níṣẹ́, gẹ́gẹ́ bí wípé wọ́n ti sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ disciple máa dìde, ó máa dìde ní different different places entirely, different different area. Ara disciple ni bàbá yẹn wà. Bẹ́ẹ̀ ni tí bàbá yẹn dẹ̀ dìde, ìgbà tí bàbá yẹn dìde fúnra wọn lọ sọ wípé àwọn máa lọ lé Wákìlì. Nígbà tó jẹ́ wípé àsìkò gbà yẹn need rescue, ikú tó ń pa èèyàn là ń sọ, ẹ̀mí ènìyàn là ń sọ, kò kí ń ṣe chicken. Nítorí wípé Nàìjíríà ò ní law, ìyẹn ò mean wípé ká má mọ value àwọn èèyàn tiwa. Wọ́n kó wa sínú one Nàìjíríà, wọ́n ní three country. Èmi ò gbédè Yíbò, Yíbò ò gbọ́ Haúsá, Haúsá ò gbọ́ Fúlàní. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nísìn, ọmọ Yíbò kan sì tó bá kọ̀ jam live video yìí sìn, tó bá ń gbọ́ ńgbàtí ńgbàtí, ó máa scroll up ni. Àmọ́ tó bá dé ibi tí wọ́n ti ń sọ èdè ẹ̀, ó máa tẹ̀ pa síbẹ̀, torí pé gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀, ó máa yé. Nínú the same Nàìjíríà yẹn náà ni wọ́n ti kó ẹ̀yà mẹ́ta àbí ẹ̀yà 1 million, torí pé oríṣiríṣi èdè ló wà nínú ìlú yẹn, ni wọ́n ti kó jọ tí wọ́n ti ń pè fún wa ní ìlú kan. Táwa dẹ́ rí ní gbogbo káàkiri gbogbo ilẹ̀ tó ní láárí, àwọn ilẹ̀ tó ní law, tí wọ́n mọ law, tí wọ́n mọ ìrírí ìlú àti generation. Kí ló ń pè ní ìlú àti generation? Ìlú àti generation mí ni èdè kan, ẹ̀yà kan, àṣà kan, ìṣe kan, oúnjẹ kan, ìmúra kan, gbogbo nǹkan kó jẹ́ nǹkan nǹkan náà. Bẹ́ẹ̀ ni, torí wípé nísìn tí mo bá dúró, tí Fúlàní kan bá fẹ́ kán pa ọ̀tá mi, tó bá sọ lédè Fúlàní, mi ò ní gbọ́. Tí Yorùbá bá wà nínú Yorùbá, nínú ilẹ̀ Yorùbá, ò lè sọ èdè tí mi ò ní gbọ́. Ìyẹn ló ń pè ní ẹ̀yà kan. Bẹ́ẹ̀ ni, àmọ́ wọ́n ti sọ di 419, wọ́n ti sọ di different, ọkọ̀ different different ẹ̀yà papọ̀, wọ́n wá sọ di orílẹ̀-èdè kan.
Ìlú yẹn ò wà ní lọ débi-débi pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní adarí àtàgbàlagbà, wọn ò mọ value ẹ̀mí ènìyàn. Torí tó bá mọ value ẹ̀mí ènìyàn ni, ṣó yẹ kí wọ́n máa pa wá, kí wọ́n má sọ̀rọ̀, kí wọ́n dákẹ́? Ẹni tó dẹ̀ mọ value ẹ̀mí ènìyàn, torí pé ẹlòmíì tó bá kọ̀ pa ẹran lára ẹ̀ gan lójú ẹ̀ báyìí, a rí a máa gbọ́n pé torí ẹ̀mí soul yẹn ó ń ka lára pé soul la pé àwọn soul tí Olódùmarè dá sílé ayé ní àwọn kan, not wákìlì but sẹ́ríkì àbí kí ló tiẹ̀ ń pè. Mo ṣáà mọ̀ pé wọ́n fẹ́ lọ lé ẹnìkan náà, wákìlì nìyà wọ́n fẹ́ lọ lé ní Ìgàngán gbà yẹn tí ó tó ń da tó ń tán tó ń gba ransom. Wọ́n ló máa gbé àwọn, wọ́n máa jí àwọn ará ìlú gbé ní Ìgàngán. Wọ́n ló máa jí àwọn ará ìlú gbé. Àwa ṣe kí ni? Àwa tún máa sọ pé tó bá ti jí wọn gbé tán, á tún ní kó wọ́n máa san ìṣákọ́lẹ̀ nínú ìlú wọn. Ṣebí nǹkan tó ká bàbá yẹn lára nìyẹn tí bàbá yẹn sọ pé òun máa lọ lé lọ. Ìgbà tó gbọ́ orúkọ ẹ̀, àyà wọn já, ẹ̀mí wọn gbọ̀n, orúkọ ẹ̀ mì tìtì, nítorí wípé Olódùmarè ló mí sí lára. Ẹ mọ̀ pé tólódùmarè bá ti dé, kò sí ènìyàn kankan tó lè fọwọ́ rọ́ iṣẹ́ Olódùmarè sẹ́yìn, torí adániwáyé tó ní gbogbo wa, àti àwa tá a value ara wa àtàwa tá a value ara wa, Olódùmarè kan ṣoṣo ló dá gbogbo wa sílé ayé. Ọba tó wá ní gbogbo bọ́ọ̀lù tó tóbi tó yìí, tó tún wá ní gbogbo àgbáńlá ayé tí bọ́ọ̀lù yẹn wà nínú ẹ̀, tó jẹ́ pé bọ́ọ̀lù yẹn kò lọ òkè, kò kàn sàlẹ̀, ó wà láàárín agbede méjì o àgbáńlá ayé. Àwa ènìyàn píníṣí píníṣí tá a dàbí èèrà lẹ́ńlẹ̀ tá a wá wà nínú ẹ̀, tí ẹ̀mí ara wa ò jọ wá lójú, tó jẹ́ pé àwa ń fi ẹ̀mí ara wa wá fi ń play game, a fi ń ta kite. Torí pé tẹ́ ẹ̀ bá mọ̀ wípé àwọn olóṣèlú Nàìjíríà yẹn, ẹ̀mí àwọn ènìyàn ṣe lọ́ fi ń play game ni. Mo wá ní àǹfààní láti sọ fún yín lálẹ́ yìí. Ṣé wá rí àwọn tí Olódùmarè bá wà lọ́kàn wọn, tó jẹ́ wípé wọ́n mọ ìtumọ̀ generation, tí wọ́n mọ̀ wípé tó mọ history, tó yẹ pé Olódùmarè fi wọ̀n wọ́n tán, tó mọ̀ wípé generation gbọ́dọ̀ máa dínkù, generation gbọ́dọ̀ máa lé sí ni, nítorí wípé lílé sí tá a bá ń lé sí, àwọn tó bá wà ńlẹ̀ yẹn, àwọn ló máa máa tún iwájú ṣe. Ẹ rí àwọn tó wà ń bí ni àwọn ìlú yìí ni wọ́n máa advice àwọn ọmọ wọn kí wọ́n bímọ. Wọ́n máa ní kán bímọ. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní daycare, àwọn ọmọ tí wọ́n ì tí ì bímọ rárá lọ́wọ́ à ń kó sí daycare, kọ́ lọ́ máa ṣiṣẹ́ ní daycare, so that ọmọ lè máa wò wọ́n bí. Tó bá ń bímọ, generation lè máa pọ̀ sí gbogbo ìlú wọn bọ́n ṣe ń ṣe. Torí tí ò bá séyàn nínú ìlú, ìlú máa dá họ́rọ́ ni, kò ní sí nǹkan kan nínú ìlú. Ìlú yẹn ò ní ga, kò ní lọ síwájú. Èèyàn náà ló mú ìlú ga, nítorí pé èèyàn náà ló máa ṣiṣẹ́, ló máa tún ìlú ṣe. Eléyìí tó máa ṣe banking, eléyìí tó máa ṣe financing, eléyìí tó máa ṣe mechanic, eléyìí tó máa ṣe tailor, eléyìí tó máa ṣe hairdresser, eléyìí tó máa ṣe contractor, eléyìí tó máa ṣe àtúnlẹ̀ṣe, eléyìí tó máa ṣe pilot, láti máa fi gbé orílẹ̀-èdè yẹn ga. Àmọ́ nígbà tí bàbá yẹn wá rí wípé àwọn kan wà níbì kan tí wọ́n wá fẹ́ máa yọ wá bí òṣùṣù ọwọ̀, ni bàbá yẹn tó wá dá sí. Ìgbà tí bàbá yẹn dá sí, táwọn ọmọ kóòtù òjíire dẹ̀ rí wípé à eléyìí serious, tí inú ẹ̀ sì mọ́, tí àwọn ọ̀run sì gba ọkàn ẹ̀ yẹ̀wò, tí wọ́n rí inú ọkàn ẹ̀, tí wọ́n dẹ̀ rí wípé ó nǹkan tó gbé dání ó mì ní ẹ̀ ni, wọ́n dẹ̀ fi àṣẹ sí fún un. Ṣèbí ńgbà yẹn ni bàbá yẹn ti wọ inú ọ̀rọ̀ yìí. Ìgbà tí bàbá yẹn wọ ọ̀rọ̀ yìí tán ni bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń lajú kínkìnkín, because nígbà tí bàbá yẹn kọ́kọ́ bára ẹ̀ nínú ìrìn àjò yìí, kò yé rárá. Bẹ́ẹ̀ ni kò yé. Àwọn gan lè sọ fúnra ara wọn wípé kò yé àwọn. Ìgbà tí ìrìn àjò yẹn ti wá ń lọ díẹ̀díẹ̀ làwọn gan ṣẹ̀ṣẹ̀ wá understand pé ah, ó mà jọ gàṣé, kò jọ gàṣé, ó mà fẹsẹ̀ méjèèjì ti rókẹ lẹ́ni tó ti lọ́lá nínú ayé, lẹ́ni tó jẹ́ wípé ayé àwọn àtàwọn ọmọ wọn wà òkè pẹ̀lú ìyàwó ẹ̀, kò ní ṣòro, kò ń ṣe ébìnà, kò ń ṣe àwọn nàbì bí kò kí ń ṣe àwọn nàbì, kò dẹ̀ kí ń ṣe alákìísà, kò kí ń ṣe ẹni tó jẹ́ pé kò rí jájẹ. Àmọ́ nítorí pé ó jẹ́ èèyàn tó jẹ́ wípé kò kí ń like kí wọ́n máa fìyà jẹ soul, because ṣẹ́rí inú heart báyìí ni àánú wà, àánú inú ọkàn làánú wà. Tí èèyàn ò bá ní àánú èèyàn ní lọ́kàn, kí wọ́n máa pa ẹni yẹn lẹ́gbẹ̀ẹ́ wàá ṣe àdòǹkìá ni. Àmọ́ ẹni tó bá ní àánú, tí ọkàn ẹ̀ mọ́, tó jẹ́ wípé ó ní ìbẹ̀rù Olódùmarè lọ́kàn, tó bá rí wípé ọ̀nà yìí, nǹkan tó ń ṣe yìí ò dáa, irú wọn lẹ máa ti bá wọn nídìí ọ̀rọ̀ òtítọ́. Irú wọn ló máa ń jókòó sí ìdí òtítọ́, tó máa sọ wípé ẹ̀bẹ̀ bá máa pa mí ni ẹ pa mí, òtítọ́ ò ní ní ká má sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí èyí táwa ti wá ń ṣe láti 2020, Ṣé ẹ mọ gbogbo nǹkan tẹ́ fojú wa rí? Ẹ pè wá lálákìísà. Ó ní wípé òun ò rán àwọn èèyàn yìí sí yín. Ó ní àwọn yóò sì dàbí àkísà ẹlẹ́gbin níwájú yín. Ẹ̀yin yóò bú wọn, ẹ̀yin yóò yẹ̀yẹ́ wọn, nítorí wípé àwọn wọ̀nyí yóò jáde níwájú yín ní orúkọ mi, àmọ́ ẹ̀yin yóò lajú kalẹ̀, ẹ̀yin ò sì ní rí nǹkan kan. Àwọn ò wá kí ẹ, nítorí pé a mọ̀ wípé bó ṣe máa ń lọ nìyẹn ní gbogbo generation. Tí àwọn ìran kan bá ti dé, tí wọ́n bá ti sọ wípé nǹkan tó ń lọ yóò dáa, tí Olódùmarè dẹ̀ ti rán wọn wípé ẹ̀yin ni kẹ́ ẹ wá tún ṣe ẹ, àwọn ìran wa kan tó jẹ́ wípé wọ́n ti wà nínú oko ẹrú tipẹ́tipẹ́, tó jẹ́ wípé wọ́n ti yí ọpọlọ wọn padà, tí wọ́n jẹ́ kó mọ ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ mọ́, tó jẹ́ wípé wọ́n ti gba gbogbo future, gbogbo nǹkan lọ́wọ́ wọn, tí wọ́n ti ọ̀rọ̀ ayé wọn ò tiẹ̀ yé wọn mọ́, wọ́n máa fi frustration máa fi bá àwọn tí ó là wọ́n lójú sọ̀rọ̀ wípé wọ́n ò rí, torí wọn ò rírú ẹ̀rí, wọn ò gbọ́rú ẹ̀rí, wọn ò mọ̀ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá sọ fún wọn as fresh, ó máa dàbí shock lára wọn, gẹ́gẹ́ bí ìgbà tá à ń sọ fún yín wípé àwọn ẹ̀sìn àjòjì yẹn 419 ni. Ní ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ń gbọ́ tó dàbí shock lára yín, tó jẹ́ wípé gbogbo ìgbà lẹ máa fi ń bú wa, lẹ máa fi ń ṣépè fún wa. Àmọ́ nísìn mo rí wípé ojú gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ti ń là. Wọ́n ti mọ̀ wípé bèbí ti ṣẹ́jú ààrẹ náà ni, nítorí wípé àwọn ò kì í ṣe ẹni tó máa ń kórìíra, nítorí pé a mọ̀ wípé kò kì í ṣe ẹjọ́ yín. Òun ló jẹ́ káwa tún sì dúró tì yín wípé dandan ni kí gbogbo wa ká jọ kúrò lóko ẹrú, torí gbogbo wa náà inú oko ẹrú la wà. Bẹ́ẹ̀ ni ìgbà tí bàbá yìí wá dá sí ìrìn àjò yìí, bẹ́ẹ̀ ni bàbá yìí wá ń tẹ̀síwájú nínú ìrìn àjò náà. Ṣebí láàárín ìrìn àjò yìí ni bàbá Ìgbòho àti bàbá wa Gani Adams ni wọ́n tún jọ bára wọn sọ̀rọ̀, ni wọ́n jọ pàdé ara wọn. Bọ̀ nǹkan tí mo wá fẹ́ fàyọ ni wípé látìgbà tí ìrìn àjò yẹn ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ, tí gbogbo àwọn ẹgbẹ́ OPC member, àwọn ìmíì nínú wọn, torí pé kò kí ń ṣe gbogbo wọn, àwọn kan wà tó jẹ́ pé wọn ò fọwọ́ sí nǹkan tí ọ̀gá wọn ń ṣe, àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé wọn ò ríran, ojú wọn tún sì dúdú náà, tí wọ́n ti máa attack bàbá wa Chief Olóyè Sunday Igboho. Ǹjẹ́ ẹ ti rí ibì kan tí bàbá yẹn ti return ọ̀rọ̀ padà rí pé lágbájá yìí bú mi o, mo fẹ́ sọ fún padà? Ẹ tí rí rí. Gbogbo ìyà tí bàbá yẹn jẹ lórí ìrìn àjò yìí, wọ́n ṣe lọ sínú ilé ẹ̀ tí wọ́n pa bùrọ̀dá wọn gangan tó pa síbẹ̀, tí wọ́n pa ọ̀rẹ́ wọn, best friend wọn tó pa síbẹ̀ lójú ìyàwó wọn tó jẹ́ ìyàwó tó ti bímọ fún wọn, làwọn tó dàgbọ́n kalẹ̀ tí wàá ń dàgbọ́n kalẹ̀ lójú obìnrin lóru ọ̀gànjọ́ gangan. Wọ́n na àwọn tó wà ńbẹ̀, wọ́n wọ́ wọn lọ bí olè, bí ẹni pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kankan. Wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kankan. Wọ́n ṣe inú ilé bàbá yẹn ṣákaṣaka, wọ́n ṣe bàbá yẹn fúnra ara ẹ̀ yánmayànmá nígbà tí ọ̀run ò gbà, nítorí pé Olódùmarè tó dá gbogbo wa sẹ́, àní ó ju gbogbo àwọn alágbára ayé lọ. Ọ̀run wá bó ṣe máa mú bàbá yẹn. Àwọn kan tẹ̀ sọ pé ó fo fence, bó fo fence àjà 8, bó fo tàjà 15, ṣèbí ọ̀run tiẹ̀ sì gbé kúrò ńbẹ̀nà, ó gbé kúrò, ó yọ ọ́ kúrò nínú ewu, nítorí pé ọ̀run sọ wípé bí ewu bá ń sọ̀kalẹ̀ lọ́tún, tó bá ń sọ̀kalẹ̀ lọ́sì, kò ní dé iwájú rẹ̀. Nígbà tó tún yá, bàbá yẹn tún sá àsálà fún ẹ̀mí wọn. Àmọ́ gbogbo ìgbà tọ́rọ̀ ewu yìí ṣẹlẹ̀, àìtí rí bàbá wa Gani Adams àti bàbá wa Ìgbòho Òòṣà kí wọ́n jọ ní problem. Wọn ò ní problem. Bàbá wa Gani Adams náà dẹ̀ address ọ̀rọ̀ ewu yìí ní every time. Wọ́n address ẹ̀ ńgbà kan, but lẹ́yìn ìgbà tán ti address ẹ̀ náà ti gbẹ́nu kúrò, tó ní kálukú dẹ̀ tún wá move on. Àmọ́ nígbà yẹn gangan gangan, ẹ̀yin ènìyàn wa, kí ló dé tí bàbá Gani Adams tí wọ́n fi ṣe voice note àwọn èèyàn tí wọ́n jọ ń sọ̀rọ̀, tí wọ́n fi ń sọ adúrú ọ̀rọ̀ báyẹn, tí wọ́n fi ń sọ pẹ̀lú èèyàn síta? Irú inú wo ló bí wọn? Inú irú wo ló ru wọn? Irú èrò wo ló ní sí ọmọ Adéyẹmọ tí wọ́n fi sọ adúrú ọ̀rọ̀ bẹ́yẹn síta? Ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ oyè àbí mo jẹ oyè kan. Lásìkò tá a wà yìí gan, kò sẹ́ni tí oyè help. Lásìkò tá a wà yìí o, oyè ò help èèyàn kankan. Àní pé sẹ́ẹ̀ tó bá di lọ́la ọ̀la, tá a bá tún rí èèyàn tó dúró pé òun tún fẹ́ ṣe bí bàbá wa Sunday Ìgbòho sẹ́ẹ̀, àwọn ọmọ káàárọ̀ oòjíire tún máa gbárùkù tì í ni. Bẹ́ẹ̀ ni, A tún máa gbéga because a mọ̀ wípé a wà nínú ewu. Ewu pọ̀, ewu ń bẹ lóko lóńgẹ́. Nínú ewu yìí, ẹnìkan ṣoṣo tó wá máa ń dúró ní gbogbo ìgbà, tó máa ń sọ̀rọ̀ tí ìlú máa ń mìtìtì, bàbá wa Ìbà Gani Adams. Ẹ̀yin náà máa ń sọ̀rọ̀, kò kí ń ṣe pé ẹ kì í sọ̀rọ̀, àmọ́ ẹ̀yin náà kàn máa ń pẹ́ ọ̀rọ̀ sọ díẹ̀díẹ̀. Àmọ́ ẹni tó jẹ́ wípé ó dúró sí di òótọ́, àmẹ́yìn ò dúró sí di òótọ́ o, ẹ má ṣì mí gbọ́ o, ẹ̀yin náà dúró sí di òótọ́, torí wípé onínú oníkùn ló mọ̀ọ́kà. Àmọ́ eléyìí ẹ̀ tí bàbá wa tó súnmọ́ wa tá a rí, tó súnmọ́ wa pẹ́kípẹ́kí tá a rí, tá a dẹ̀ mọ̀ bó ṣe ń lọ, òun làwa ṣì ń sọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá yẹn ò tí ì jáde rí kí wọ́n condemn bàbá wa Ààrẹ Gani Adams. Ọ̀rọ̀ oyè Ààrẹ Gani Adams yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò yìí, ó ti ń fẹ́ máa rúgbó bọ̀ tipẹ́tipẹ́ láti bí 2 years ago tó ti máa ń sọ̀rọ̀ yẹn rànyìnrànyìn lórí ayélujára, bóyá bàbá Ìgbòho fẹ́ gba Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàbá yẹn ti sọ, kódà gan wọ́n tún ṣe interview pé àwọn ò nídìí oyè yẹn rárá rárá. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín. Àánú ni bàbá yẹn ní lọ́kàn náà fi wò wípé kí àwọn wá ṣe kí ni, kí àwọn wá gbèjà àwọn ọmọ ìlú àwọn, nítorí wọ́n rí bí àwọn àjèjì lásánlàsàn bí wọ́n ṣe ń control wa. Bàbá yẹn lọ́mọ nílùú òyìnbó, ó níyàwó nílùú òyìnbó. Bàbá yẹn máa ń travel wá sílùú òyìnbó. Ó rí gbogbo bí àwọn òyìnbó ṣe ń ṣe, ó dẹ̀ rí gbogbo nǹkan àǹfààní táwọn ọmọ òun ń jẹ nílùú òyìnbó. Ó dẹ̀ wá rí wípé ilẹ̀ wa yẹn náà ó ní nǹkan ọrọ̀ ju ti àwọn bí lọ. Kí ló dé táwọn ọmọ ìlú wa náà lè máa jẹrú àǹfààní yìí? Ara nǹkan tó jẹ́ kí bàbá yẹn, pẹ̀lú gbogbo nǹkan tí àwọn DSS lọ ṣe ń lé bàbá yẹn, tí bàbá yẹn tún lọ sí Kotonu, ìgbà tí bàbá yẹn tún dé Kotonu la fẹ́ sọ, oríṣiríṣi pressure, oríṣiríṣi frustration. Àmọ́ bí bàbá yẹn ṣe ṣe tó, àwọn kan tún gbé ogun dìde. Àwọn èké, wọ́n gbé ogun dìde. Ojoojúmọ́ ni wọ́n máa ń ṣépè fún ọmọ Adéyẹmọ. Àmọ́ nǹkan tí mo ṣe gbé fún bàbá yẹn, tí mo ṣe respect bàbá yẹn, ni wípé bàbá yẹn ò tí ì jáde rí báyìí kí wọ́n wá ṣe statement pé àwọn fẹ́ ṣépè padà. Àmọ́ ìyá two by two tó ń sọ wípé òun gba Yorùbá Nation, òun declare Yorùbá Nation, kíní kan kíní kan, tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ bá kọ̀ sọ̀rọ̀ ẹyọ kan báyìí, ìyá yẹn á ti máa wá platform tó ti máa jáde, á ti fẹ́ máa reply ní 100 times. Bàbá Ìgbòho Òòṣà, bàbá wa Ìgbòho Òòṣà, pẹ̀lú àwọn tí wọ́n máa ń ṣe show fún láti January, tó sọ pé àwọn fẹ́ ṣe show fún láti January to December, wọ́n ṣe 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 ṣe, wọ́n kò sí èbú tí wọ́n bú tán. Wọ́n pè ní Sunday Kotonu. Wọ́n fẹ́ ẹni tó wà nínú wàhálà, tó jẹ́ pé gbogbo nǹkan ìní ẹ̀ wọ́n ti bà á jẹ́. Wọ́n mú account ẹ̀, wọ́n freeze ẹ̀. Ìyàwó ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ lásìkò tá à ń sọ̀rọ̀ yìí, kò ráyè attend síyàwó ẹ̀. Ìyàwó wálé, problem ló ṣẹlẹ̀. Láti ibẹ̀ lọ, ìyá ìlédì yẹn, ìyẹn ìyá wa, kí lorúkọ ìyàwó bàbá wa Ìgbòho Òòṣà kejì yẹn náà, ìyá wa Adérọ́pò, tẹ̀lé ọkọ ẹ̀ lọ sí Kotonu nínú yàrá kan. Oríṣiríṣi gbogbo àwọn ajá àtẹran àtàwọn dìgbòlugi ni wọ́n bẹ̀rẹ̀ sí ní frustrate life bàbá yẹn. Lásìkò tá à ń sọ̀rọ̀ ẹ̀ ní, èèyàn tó jẹ́ pé ó ní pepper body lọ́wọ́, tó jẹ́ pé wọ́n sì ó ṣẹ̀ṣẹ̀ bà nǹkan ẹ̀jẹ̀ tán ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe gbogbo àwọn èèyàn tó tún pa èèyàn méjì tó tún pa sínú ilé ẹ̀, tára ẹ̀ ò tí ì sílẹ̀, tó jàjàbọ́rí sílùú Kotonu, táwọn kan tún dìde, tó tún gbé ogun tì, tó bẹ̀rẹ̀ sí ní ṣe show fún man yẹn lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Mo gbé fún bàbá yẹn nínú depression, torí pé ẹ mọ̀ pé ìyálàyà ọmọ mi, nǹkan tó ṣe ọmọ Adéyẹmọ tó bá bà á lásán, ayé ẹ̀ máa polúkúmuṣu ni, kò ní style. Ẹlòmíì lè ti gbé nǹkan jẹ, ẹlòmíì lè kò dẹ̀ kí n ṣe ilé àkọ́kọ́ tó kọ́ lọ bàjẹ́ nì. Wọ́n ti kọ́kọ́ lọ sun ilé kan, tẹ́ ẹ bá rántí. Ilé yẹn náà kọ́kọ́ gbé jáde lórí Facebook pé wọ́n ti lọ sun ilé bàbá yìí o. Bàbá yẹn sọ wípé ó sọjú nù, kò wọ bẹ̀. Ara ta wọ́n pé bàbá yẹn ò wọ bẹ̀. Ọwọ́ wò pé kí wọ́n lọ sun the main house, kí wọ́n wá sí the main house yẹn, kí wọ́n wá bà á jẹ́, kí wọ́n tún wá ṣe jágajàga síbẹ̀. Àmọ́ nígbà tó yá ń kọ́, gbogbo akitiyan wọn bó ṣe ṣe tó, a sọ fún yín lọ́jọ́ sí pé gbogbo all the plan wey dey plan, ọ̀fẹ́ luwe ni. Ṣé kò padà bọ́ sí ọ̀fẹ́ luwe? Ṣèbí bàbá yẹn náà ní lọ́jọ́ tòní, láti 2020 tí láti 2021 tí gbogbo rògbòdìyàn yẹn ti ń ṣẹlẹ̀, bí bàbá yẹn ṣe ń lọ kóòtù Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn kan tún ń bully ẹ̀ nínú Kotonu bí tó wà nínú yàrá kan. Ọmọ Yorùbá, Yorùbá rúrúrú, Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá àìrí àwọn kan bí irú bàbá pupa tí wọ́n wá tó wá sọ wípé ẹ lásìkò yìí, bàbá wa ààrẹ ti sọ pé ká cease fire. Èmi ò tí ráyè ti bàbá pupa yẹn, nítorí wípé mo rí gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹni ẹ fẹ́ ṣe peace, ẹ fẹ́ make peace, ẹ ń sọ pé àwọn kan curse Ìgbòho. Ṣé Ìgbòho bá yín jà ni? Látìgbà tí ẹ ti máa ń bully ẹ̀, tẹ́ ti máa ń label ẹ̀, tí àwọn OPC ti máa ń jáde, tó jẹ́ pé tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, orúkọ yẹn máa tag mọ́ ẹ̀ẹ́dẹ̀ tí gbọ́ bí tí bàbá yìí ti sọ ọ̀rọ̀ rí. Voice note bàbá yẹn tẹ́ ẹ bá rí níbi tó bá ti ṣàbòsí yín rí, ẹ gbé síta kẹ́ ẹ jẹ́ á gbọ́. Bàbá yẹn gan ò tí ì reply àwọn tó bully ẹ̀ rí. Òun lọ́run ṣe ń gbèjà ẹ. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bully ẹ̀. Àwọn tó pè ní tight friend ẹ̀ gan, tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ wọn tímọ́tímọ́, orí ayélujára yìí náà wà tí wọ́n ti ń bully ẹ̀ láwà, tí wọ́n ti ń bully bàbá yẹn. Bàbá yẹn ò tí ì fi ọjọ́ kan rí kó reply rí, kó sọ̀rọ̀ jáde lẹ́nu síta. Kò ní sọ̀rọ̀. Nǹkan tó tún máa sọ náà ni wípé no going back. Kò tí ì bọ́ta rí kó sọ pé, "Ẹ̀yin tẹ́ bú mi lánàá, kíní kan ló máa ṣe yín," kó bẹ̀rẹ̀ sí ní ṣépè. Aṣáára àwọn kan tó pera wọn nílẹ̀ tó jẹ́ pé èpè ní lójoojúmọ́ lórí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tí ó bá kí ń ṣe ọpẹ́lọpẹ́ àwa generation sọ̀rọ̀ sókè, tó jẹ́ wípé a ti sọ fún yín pé gbogbo bó bá ṣe ń lọ la máa máa tẹ̀lé. Àárí àwọn OPC nígbà yẹn kí wọ́n jáde. Bàbá pupa, ẹ̀yin lẹ sọ wípé ọ̀rọ̀ tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n sọ nígbà tí wọ́n lọ lé lọ sí ìyá wọn, ẹni wípé wọ́n fi ń spy Ìbà Gani Adams ní wípé wọ́n ní pé kán má jẹ́ kán dúró dèjọba. Kí ni bàbá yẹn fi spy Ìbà Gani Adams? Ṣé ẹnì kankan ò ní opinion ẹ̀ mọ́ nínú ìlú ni? Ìbà Gani Adams ní opinion tiwọn, Ìbà Ìgbòho, bàbá wa Ìgbòho Òòṣà, wọ́n ní opinion titi wọn. Opinion titi wọn lọ sọ. Èmi ò dẹ̀rọ bóyá bàbá yẹn kéré ju wípé kó lè sọ opinion ẹ̀ lọ. Ṣé bàbá Ìbà Gani Adams nìkan ló lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, tó jẹ́ wípé látijọ́ tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan, a mọ̀ wípé wọ́n máa ń sọ wípé ìjọba ò dáa, ẹ tún ṣe, bóyá ká ṣe restructuring, àmọ́ wọn ì tí ì lanu kan sọ ojú abẹ́ǹkù kí wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n máa ń sọ wípé mọ̀jàmọ́sálà mọ àkínkojú lójú ogun. Àwọn òdẹ̀ tí ì rí ìjà tí wọ́n jà tí wàá fẹ́ fi mọ̀ bóyá wọ́n sá, nítorí wípé gbogbo wa la ríran la lójú. Kò sẹ́ni tó hate wọn. A gbọ́ nínú ọ̀rọ̀ wọn kan tó sọ wípé wọ́n hate àwọn. Ẹ mọ̀ wípé iṣẹ́ tí bàbá Ìgbòho ṣe, gbogbo ìgbà tẹ́yìn náà fi lérò lẹ́yìn Ìbà Gani Adams, gbogbo ìgbà tẹ́ ẹ fi lérò lẹ́yìn Ìbà Gani Adams, iṣẹ́ tẹ̀ ń ṣe nígbà yẹn, bẹ́ẹ̀ ṣe lọ ń lé gbogbo àwọn ọmọ yahoo àbí níbì kan káàkiri, gbogbo àwọn ibì kan tó ń sọ wípé àwọn bùgásítà, àwọn bùkà, àwọn cultism wà, tẹ́ máa lọ ń lé wọn gbà yẹn. Àwọn tó bá sọ wípé wọ́n fẹ́ wá ja, wọ́n wá ń jalè, àwọn adigunjalè, àwọn bẹ́ẹ̀ ṣe máa lọ ń lé wọn gbà yẹn, òun ló ń jẹ́ kí orúkọ yín náà tàn, torí kálukú fi ń sọ wípé àwọn fẹ́ wọnú APC, tó jẹ́ pé wọ́n máa sọ pé ẹni tó bá ti wọnú APC o, wọ́n máa ṣògùn fún yín, ìbọn ò ní lè bà lé. A lot of people náà fi follow yín. Tó bá wá follow yín, follow yín, follow yín, tó bá tún wá tẹ́lòmí náà bá tún wá dìde, á lè follow ẹ. Ṣé ẹ rí ojú ọ̀run yìí, ó tẹ́yẹ fò láì fi igagbága. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí nílé ayé yìí, ipò kan ní kókó, bí ò kì í ṣe wípé kí ni ìtàn tá a fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ wa, àti gbogbo ìgbà tí ìran Yorùbá ń pòhóló ikú, kí ni àwọn nǹkan tí ẹ ṣe? Ìbà Gani Adams, bàbá wa Sunday Ìgbòho Òòṣà, owó baba dami, wọ́n bully bàbá yẹn títí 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 tí bàbá yẹn ò sọ̀rọ̀. Ọjọ́ tí bàbá yẹn tún máa sọ̀rọ̀, bàbá yẹn kọ̀ ìgbà tí wọ́n já, tí bàbá yẹn jáde, tí wọ́n free bàbá yẹn ní Kotonu, torí Kotonu gan confirm wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. Àwọn alábòsí kan wọ́n ní ó lo fake passport. Kotonu confirm wípé kò fi fake passport wọ ìlú àwọn. Bẹ́ẹ̀ ni, pé kò fi fake passport wọ ìlú àwọn. Kotonu gan tún wá rí wípé ọmọ ìlú òun ni, torí pé DNA Yorùbá ó papọ̀. Bàbá yẹn ti ṣe many many iṣẹ́. Kí lẹ̀ ń sọ yìí? Ìgbà tí bàbá yẹn lọ sí Kotonu, tí wọ́n mú sí Kotonu, ìgbà yẹn ni ojú ọ̀pọ̀lọpọ̀ Yorùbá là wípé àwọn tọmọ Kotonu. Bẹ́ẹ̀ ni, àtọmọ Kotonu. Kotonu àtàwa, we are one before, kó tó di wípé àwọn alágbára ayé wá pín wa sọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n wá fi àwọn Faransé, Àwọn elédè èdèkedè tí wọ́n wá fi wá pín àwọn tó fi mú àwọn Kotonu dání, lẹ́sẹ̀ rí pé àwọn làwọn French làwọn ń sọ pẹ̀lú èdè àyímọ́ tó kán. Àwọn wá fi àwọn òyìnbó, ìyẹn àwọn ìlú ìyá àjẹ́, òun ló wá fi wá pín àwa, lẹ́sẹ̀ rí pé English làwa ń sọ. Bẹ́ẹ̀ ni, nǹkan kan náà jọ ni wá. Mo sọ fún yín pé ìrìn àjò láàrìn, tí ìrìn àjò yìí tó bá padà dé òpin, ojú gbogbo wa rí wípé àti Kotonu àti àwa, ìkan nǹkan náà jọ ni wá. Nítorí iṣẹ́ rí ibi tán ti là wá, ìdí ìrókò náà ti là wá. Ẹ ìdí ìrókò, ìrókò olúwéré, ìrókò yẹn tàn lọ sí Kotonu ni. Ẹ wọ́n wá fi ìdí ìrókò yẹn, wọ́n fi là wá. Ẹ rí pé Yorùbá ló ń sọ ni. Àbẹ́yìn ò rí pé àwọn ará Kotonu, wọ́n máa ń wọ bùbá àti ṣòkòtò ni? Ọ̀rọ̀ Bìní náà ó sì wà ńlẹ̀ ńlẹ̀ ń bẹ̀. Bìní kan náà, Bìní kan náà yìí tẹ́ rí. Àwa kàn wo many many things nítorí wípé àwa ọmọ Yorùbá á ti sọ̀tàn. Bẹ́ẹ̀ ni, tí Bìní bá máa pe àwọn ọmọ Bìní, tó bá máa pe ṣòkòtò, wọ́n máa ń pe ṣòkòtò ní ṣòkòtò. Ẹ lọ bèrè dáadáa pé kí ni wọ́n máa ń pe ṣòkòtò. Àwọn Bìní máa ń pe ṣòkòtò ní ṣòkòtò. Bẹ́ẹ̀ ni, àmọ́ nísìn, nítorí pé wọ́n ti wá kó wa papọ̀, ẹ wọ́n ti mú irú àtògìrì, wọ́n wá mú ìran wa, wọ́n wá pín ìran wa sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n pín ìran wa kélekèle, wọ́n wá kí àwọn àjèjì bọ̀ wá láàrin láti fi ba ayé ìran ọmọ kóòtù òjíire jẹ́. Òun lÓlódùmarè sọ wípé tí òun bá ṣẹ́ ogun náà, tóun bá lé àwọn àjèjì lọ fún yín, ó ní òun yóò kó ìkólọ yín padà ní ìlọ́po ìlọ́po ìlọ́po. Ìkólọ yín tó fẹ́ kó padà ní wípé gbogbo ibi tí wọ́n ti bu lẹ́yìn, tí wọ́n ti bu lẹ́yìn, á bá yín tan ìmọ́lẹ̀ sí, tí gbogbo ilẹ̀ yín sì máa fẹ̀, tó máa fẹ̀, tó máa fẹ̀. Gbogbo àwọn ìran yín tẹ́ ẹ ti mójú kúrò lára wọn, tó jẹ́ wípé ẹ̀ kì í bá wọn ṣe, ẹ máa padà bá wọn ṣe, tó jẹ́ wípé ẹ máa máa padà gbé nínú ìgbé ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni, a ó kó ìkólọ Síónì, a ó kó padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé ẹ ṣèbó máa sọ pé wọn kì í ṣe Kírísítẹ́nì, òun ò gbàgbọ́ nínú ẹ̀sìn kankan, àmọ́ ń kó ti Báíbù. A máa kó ti Báíbù nítorí pé inú Ifá òun la ti yọ Fátímọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀rọ̀ tí Olódùmarè adániwáyé ti fi rán àwọn fọ́fadà sí wa, tí wọ́n ti kọ sí àwọn òkè àrìmọ̀, òkè àrìmọ̀ tó jẹ́ pé wọn ò jẹ́ kọ́mọ Yorùbá débẹ̀ tí ẹ̀ rí rí, àwọn abẹ́ àpáta tó jẹ́ wípé ẹ̀ mọ ibẹ̀ rí, tí ẹ̀ fi ojú rí, tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ ńláńlá, àwọn ìtàn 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 tó ti lọ tí wọ́n kọ ní èdè ìgbà náà wà ń bẹ̀, tí àwọn ajogun ti lọbẹ̀, tí wọ́n ti translate, tí wọ́n ti wá kó gbogbo ẹ̀ papọ̀ láti ìgbèríko kan sí ìgbèríko kejì, torí kò sí ibi tí ẹ̀ ti ní rí ọ̀rọ̀ àwọn baba ńlá kú bàbá wa. Ṣé àwọn òkúta tí wọ́n ti sọ̀rọ̀ fún, àwọn òkúta tí wọ́n ti kọ̀rọ̀ sí, tí wọ́n ti jẹ́ gbé lọ la fẹ́ sọ ni? Tí ẹ bá lọ sí inú museum àwọn alágbára ayé, ẹ máa bá àwọn òkúta ńláńlá tí àwọn fọ́fadà sí wá fi òkúta kọ ọ̀rọ̀ sí, tí ọ̀rọ̀ náà lè parẹ́, tó jẹ́ wípé àwọn nìkan náà ní lọ́wọ́ tí wọ́n dẹ̀ mú àṣírí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni, ó máa ń ṣe mí láàánú tí bá rí gbogbo ọmọ kóòtù òjíire tá a bá wá bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí fúnra wa. Àwọn kan ní kí bàbá wa Ìgbòho Òòṣà, kí wọ́n gbé Gani, bàbá wa Gani Adams, kó gbé wọn lọ kóòtù. Wọ́n á ṣe gbé wọn lọ kóòtù? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kì í ṣọ̀rọ̀ kóòtù. Bàbá wa olóyè Ìgbòho, ẹ jọ̀wọ́, ẹ bá mi gbé fídíò yìí lọ bá bàbá wa Ṣìfò Olóyè Sunday Ìgbòho wípé ọ̀rọ̀ yóò kì í ṣe ọ̀rọ̀ kóòtù. Ẹ má gbé bàbá Gani Adams, ẹ má gbé wọn lọ kóòtù, nítorí wípé tí ẹ bá lọ wo gbogbo àwọn fídíò, gbogbo àwọn ọmọ wọn, gbogbo wọn tí wọ́n ń sọ̀rọ̀, Olódùmarè ti ṣe kí ni, ó ti gbèjà yín, adániwáyé ti gbèjà yín. A mọ̀ wípé ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ ńlá ni, defamation of character, defamation of character ni. Bẹ́ẹ̀ ni, ó tóbi jù. Àwọn kan, àwọn bàbá wa kan, wọ́n nítorí pé ọ̀rọ̀ ọ̀la ọ̀la ọ̀la. Bẹ́ẹ̀ ni o, nítorí wípé ibi tí ẹnu bá dé, ẹsẹ̀ ò débẹ̀. Tí Ìbà Gani Adams, tí wọ́n bá lè jọ́, tí wọ́n bá lè bọ́ta kí wọ́n wá correct ọ̀rọ̀ yìí, ah, kò bá buyì kún wọn rẹpẹtẹ o. Tí wọn ò bá wá correct ẹ̀ náà, ẹ̀yin èèyàn wa, ẹ bá mi gé part ibi ta nìyẹn. Tí wọn ò bá wá correct ẹ̀ náà, àwa ènìyàn lórí ayélujára á máa fojoojúmọ́ máa fi sọ wípé Ìbà Gani Adams, ilẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, ilẹ̀ kóòtù òjíire, pé wọ́n máa ń parọ́. Bẹ́ẹ̀ ni, a máa máa lẹ̀ mọ́ wọn lára ní gbogbo ìgbà wípé Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n máa ń defame character èèyàn, àyàfi tí wọ́n bá wá síta, tí wọ́n bá wá sọ̀rọ̀. Àti sọ̀rọ̀ ò léwu. Ẹni tó lọ̀rọ̀ ti sọ wípé àwọn ti gbọ́, àwọn ọba ti dá sí. Àmọ́ ìdí táwọn èèyàn ṣe ń sọ wípé kí wọ́n sọ̀rọ̀ ní wípé kí wọ́n ba lè clear air ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Bí bàbá Gani Adams ò bá clear air ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gan, ẹ mọ̀ wípé gbogbo a lot of people lórí ayélujára ni wọ́n blog ọ̀rọ̀ yẹn, tí wọ́n dẹ̀ ti clear air. Bẹ́ẹ̀ ni, wọ́n ti clear air already, tí wọ́n ti sọ wípé irọ́ ni. A mọ̀ wípé irọ́ ni bàbá wa ààrẹ, irọ́ ni bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń pamọ́ bàbá wa Chief Olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ìyẹn gan lásán gan ti wọ̀wé ìtàn, ó ti wọ YouTube, ó ti torí pé tó bá di lọ́la ọ̀la ọ̀la tí ìtàn bá wá ń sọ̀rọ̀ ẹ, ìtàn yẹn náà, orí ayélujára tí wọ́n ti fẹ́ máa wòtàn náà lọ ti máa rí wípé bàbá yẹn ti ṣe press release jáde wípé bàbá Gani òun ò mọ̀ kankan nípa ikú Bọ́lá Ìgè. A ò dẹ̀ tí wá ń sọ lásìkò yìí pé gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Gani Adams sọ, wọ́n ti sọ fún bàbá Olóyè Sunday Igboho wípé kí wọ́n má bínú, pé irọ́ ni gbogbo ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ ni, eléyìí náà tún máa wọ Wikipedia. Irọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ò kí ń ṣe òtítọ́. Àmọ́ ó máa buyì kún bàbá wa Gani Adams tí wọ́n bá lè wá sọ ọ̀rọ̀ yìí síta fúnra lára wọn láti fi wipe ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀, láti fi wipe away. Bàbá wa Chief Olóyè Sunday Igboho kò tí ì báyọ̀ kankan jà rí. Látìgbà tèmi ti ń tẹ̀lé bàbá yẹn, èmi ò tí ì gbọ́ níbi tí bàbá yẹn ti sọ̀rọ̀ síta tó ti attack èèyàn rí. Àwọn ènìyàn ló máa attack bàbá yẹn. Kódà bàbá yẹn gan ò tí attack Ìbà Gani Adams rí. Àbí ẹ ti rí bí tí bàbá yẹn ti attack Ìbà Gani Adams? Tí ẹ bá ti rí, ẹ jọ̀wọ́, ẹ gbé fídíò yẹn bọ́ta, àwa fẹ́ fojú rí. Bẹ́ẹ̀ ni, torí gbogbo ibi tí wọ́n ti máa ń sọ ni wípé àwọn Ìbà Gani Adams, ẹ̀ bàbá wa náà ni wọ́n, ẹ kí gbogbo wa kájọ ṣe náà ni. Ọjọ́ tí bàbá yẹn tún máa sọ̀rọ̀ ní Nàìjíríà, ó ní àwọn ṣetán láti lé àwọn tó ń ba ayé wa jẹ́ lọ. Ẹ pe àwọn alágbára ìyókù náà káwọn jọ fọwọ́sowọ́pọ̀, kẹ́ fún àwọn aláṣẹ, káwọn jọ lọ lé àwọn tó ń ba ayé àwọn ọmọ káàárọ̀ oòjíire jẹ́ lọ. Èmi ò tí ì rí pé nǹkan burúkú kan wà nínú ibẹ̀. Gbogbo àwọn tó wá ń tẹ̀lé Ìbà Gani Adams, àwọn náà fẹ́ máa sọ̀rọ̀ bí wípé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, àwọn náà ń yí, àwọn náà ń kó sí ọpọlọ Ìbà Gani Adams tí wọ́n torí pé téèyàn bá ti ní àwọn ọ̀tún tó tún wá ní àwọn òsì, tó jẹ́ wípé àwọn ọ̀tún, tó jẹ́ wípé àwọn òsì yẹn, wọn ò lè lé ọ̀rọ̀ tó ní ọpọlọ kalẹ̀ fún olórí ìlú. Torí normal normal náà, ẹni tó bá jẹ́ adarí, ó tún máa ń need advice àwọn èèyàn, torí wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá lé Ifẹ̀. Ọba tó máa ń ní ọ̀tún, tó ní òsì, tó níwájú, tó lẹ́yìn, kò kí ń ṣe pé wọ́n kàn yàn wọ́n síbẹ̀ pé kọ́kọ́ máa jókòó ti ọba láti máa la ọba lóye, láti máa tún gba ọba lámọ̀ràn lọ́n ṣe wà ń bẹ̀. Àwọn tí wọ́n wá ń gba Ìbà Gani Adams lámọ̀ràn, tí wọ́n ń po oró wípé ẹ ó fẹ́ gbapò ẹni, ó fẹ́ gba yí ẹni, àwọn yẹn gangan náà ń balẹ̀ jẹ́. Ìbà Gani Adams fúnra wọn náà, táwọn náà wá gbé sọ́kàn wípé bóyá bàbá yẹn fẹ́ gbapò àwọn ni, àwọn nìkan ló fẹ́ máa dá ṣe kinní kan kinní kan, igbá kan ta. Gbogbo yẹn kọ́ la nídìí lásìkò tá a wà yìí. Kí ni ipò gan? Olódùmarè lọ́ba tó nípò, adániwáyé lọ́ba tó nípò, ọba tó láyé tó lọ́run, ọba tó ń fọba jẹ ni, òun nìkan ṣoṣo lọ́ba tó nípò. Tí Olódùmarè bá sọ pé òun ti dé, kò sẹ́dá kan tó máa mú dání. Olódùmarè ọba òkè tí ò bá fi ẹ́ sípò, tó bá fi rá ẹ sí, kò sí bó ṣe lè pẹ́ ńbẹ̀ tó máa padà kúrò ńbẹ̀ ni. Tólódùmarè bá dẹ̀ fi ẹ́ sípò, bí ẹ̀dá èèyàn kan bá sọ pé òun fẹ́ yọ ẹ́, kò sẹ́ni tó lè yọ ẹ́, ó máa wà ńbẹ̀ náà ni, nítorí pé Olódùmarè ló fi ẹ́ síbẹ̀. Tó bá jẹ́ wípé wọ́n ti fi positive energy, wọ́n ti fi ń tẹ̀lé ọ̀rọ̀ yìí, tí ò kì í ṣe wípé ẹjá wò, ẹjá wo ibi tó fẹ́ ṣe dé, ẹjá wo ibi tó fẹ́ bá dé, ẹjá wo press voice note eléyìí ẹyọ kan eléyìí lẹ́rìí tán náà release lẹ gbọ́ síta. Eléyìí tí a fi release ẹyọ kan yìí, ó ti máa ní different different voice note tó ti máa wà lọ́wọ́ àwọn èèyàn gan, tó jẹ́ pé àwọn tight friend, torí pé téèyàn bá ní tight friend, téèyàn lẹ́ni téèyàn súnmọ́, Kò sọ̀rọ̀ téèyàn ò lè sọ yẹn, ò kì í ṣèwọ̀. Àmọ́ kéèyàn wá trust èèyàn téèyàn súnmọ́, kí ọ̀rọ̀ téèyàn bá wá mọ̀ wípé ẹ̀yin èèyàn ẹ tún wá kó ọgbọ́n nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ téèyàn bá mọ̀ wípé tí èèyàn rí wípé kò lè, èèyàn ò lè defend níta, kéèyàn má máa báyàn sọ rárá. Torí lásìkò tá a wà yìí, generation record your voice ló wà nílẹ̀ láyé yìí o. Tó bá lọ báyàn sọ̀rọ̀, má jà gbọ́ ọ̀rọ̀ tó mọ̀ wípé ò lè defend, ọ̀rọ̀ tó mọ̀ pé tó bá padà gbé ohun yẹn síta, ó máa mú ìtìjú bá ipò tó wà, ó máa mú wàhálà àti ìdààmú dé bá ipò tó wà, má ṣòpò báyàn sọ. Téèyàn bá pè ẹ́ lórí fóònù, stay positive. Èèyàn tó mọ̀ wípé kò ṣẹ̀, kò rò ẹ́, ò nídìí láti fi inú ni bí ni máa fi bá ọmọ, máa fi bá ẹni tẹ́jọ́ ń sọ̀rọ̀, máa fi bá a sọ̀rọ̀ ẹ̀. Nítorí kíni? Ilé ayé la bọ́wọ́, ilé ayé la bọ́lá, ilé ayé la bá pò, ipò jẹ́mọ̀ nǹkan kan. Nǹkan tá a ní ká ṣe lásìkò yìí, òun ni wípé kí àwọn alágbára yìí kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n lé àwọn Fúlàní lọ. Àmọ́ àwọn kan dúró páwọn máa lé àwọn Fúlàní lọ, àwọn kan sọ wípé ẹ bákan bákan. Ìgbà tá a tún gbọ́ wípé wọ́n ní bàbá wa fẹ́ gbowó kó tó di pé wọ́n lọ lé Fúlàní lọ, ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé ṣé ẹ̀mí àwọn ará ìlú ṣó ń ta yín lára ṣá? Ta ló yẹ kó bọ́ agbádá sílẹ̀, kó mú bùbá àti ṣòkòtò, kó kó gbogbo àwọn ọmọ OPC, kẹ́ ẹ di ara, kẹ́ ẹ lọ sínú igbó bí òkì í ṣẹ̀yìn? Ẹ nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa dúró de owó. Kí lẹ fẹ́ fowó ṣe? Àbí nítorí ọ̀rọ̀ olówó yìí, òun náà ni wàhálà tún ti wá ṣe wá bẹ́lẹ̀, òun náà ni gbogbo àwọn ìdààmú ọ̀rọ̀ yìí tún ṣe wá bẹ́ sílẹ̀. Ẹni tó bá fẹ́ gbowó, ẹjọ́ gbowó. Ẹni tó dẹ̀ sọ wípé òun ò gbowó, à nídìí láti fi ẹnu gbé e ṣubú, nítorí pé ẹni tí Olódùmarè ò bá ti gbé ṣubú, ẹ̀dá kan ò lè gbé ṣubú láéláé. Bàbá wa Ìgbòho Òòṣà, ìdí tí ayé fi nífẹ̀ẹ́ bàbá, á mọ̀ pé kò kì í ṣe apààyàn. Bàbá wa Ìgbòho Òòṣà kì í ṣe apààyàn, torí ẹni tó bá ń pààyàn ò ní sọ wípé kó má pa ìran òun mọ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ní ọkàn ìpààyàn kò ní ní ọkàn láti máa sọ wípé ẹ má pààrọ̀ mi mọ́, nítorí pé ó ti máa wà nínú ẹ̀jẹ̀ wípé ọ after all, mi ò ní jọ́ lójú. Á wò wípé mélòó mélòó náà ni àtàwọn ọgán ti pa sẹ́yìn, mélòó mélòó ni a fẹ́ ṣe ní a fẹ́ sọ nínú eyín Adépèlé. Ó pẹ́ kó tó pa yín, tàwa gan ti pa èlọ́ọ̀tì yín sẹ́yìn. Àmọ́ kò kì í ṣàpàyàn ní ẹ̀mí ò kì í ṣe ẹ̀mí tó ń pààyàn, nítorí ẹ̀mí ara ṣe máa ń ta wípé ẹ má pààrọ̀ mi mọ́. Èèyàn tó wá ń dúró nídúró pé ẹ má pààrọ̀ òun mọ́, ẹ wá ń sọ wípé apààyàn ni. Defamation of character, òun ni ọ̀rọ̀ tí bàbá wa Gani Adams tí wọ́n sọ yẹn, a big defamation of character. Nǹkan tó wá lè kó ọ̀rọ̀ yìí já ni wípé ẹ ṣe àtúnṣe, ẹ sọ̀rọ̀ síta, torí ẹ máa rò wípé èmi odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, kí wá bọ́ta, kí wá máa sọ pọ́rọ̀ tí mo sọ, mi ò sọ bẹ́ẹ̀ mọ́. Kò sí nǹkan tó ní mí ní bẹ́ẹ̀. Tí àwọn èèyàn bá wá ń tì yín wípé ẹ má sọ, ò gbọ́dọ̀ bọ́ta, ò gbọ́dọ̀ sọ, tẹ́yìn náà bá wá sọ, ṣe láwọn tó ń tì yín, gbogbo nǹkan tẹ́jọ sọ sẹ́yìn, àwọn náà tún máa padà wá leak ẹ̀ sí lọ́la pé tó bá jẹ́ pé ńgbà yẹn ó dẹ̀ ti mọ̀ kó ti wá sọ̀rọ̀ yìí o. Nítorí pé tẹ́ ẹ̀ bá sọ, ó máa jẹ́ kí àwọn èèyàn máa kórìíra yín ni, nítorí pé àwọn èèyàn rí wípé ẹ ti ń pa pé odidi Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń tẹnu bọlẹ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ èèyàn ní bàjẹ́. Ẹ̀yin Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ wípé ibi gẹrẹjẹ yín ló yẹ ká ti bá gbà, àwọn èèyàn ló rò bẹ́ẹ̀ o, kò kí ń ṣe pé mo fi insult yín. Wọ́n rò wípé ah, odidi Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ ń sọ ọ̀rọ̀ èèyàn tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, ẹ̀ ń sọ ọ́ níbàjẹ́ débi dé pé a lot of people wá sí ń rí wípé ẹ̀ ń ṣe ìlara bàbá wa Ìgbòho Òòṣà. Bàbá yẹn kọ́ ló nira ẹ̀ o, àwa la ní mẹ̀sáyà ẹni kẹ̀dẹ̀rẹ̀. A kì í fẹ́ kí nǹkan kan ṣe é, nítorí pé mẹ̀sáyà wa ni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, mẹ̀sáyà lẹ̀yin jẹ́ lọ́dọ̀ àwọn OPC. Àmọ́ bàbá wa Ìgbòho Òòṣà, àwọn jẹ́ mẹ̀sáyà lọ́dọ̀ àwa Yorùbá Nation pẹ̀lú gbogbo ọmọ Yorùbá pátápátá, nítorí pé gbogbo ìgbà tí òjò máa ń pa igun wa, àwọn nìkan la máa ń rí. Iṣẹ́ tí bàbá yẹn ṣe rèé tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi táwọn èèyàn fi gbà fún. Bàbá yìí ò kì í ṣàpàyàn. Mò ń bọ̀. Bàbá yìí ò kì í ṣàpàyàn, kò yẹ kẹ́ ẹ label ẹ̀ as apàyàn. Ṣe wá rí àwa ọmọ káàárọ̀ oòjíire, àwa ò gbà yín gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. A mọ̀ wípé slip of tongue ni. Ẹ bọ́ síta kẹ́ ẹ tún bá ẹ tún bá. Ṣé ẹ rí i, wọ́n ní wípé sorry lásán Ó máa ń yọ obì lápò. Bẹ́ẹ̀ ni, kí ló dé? Ẹ lè sọ ọ́, ẹ lè bọ́ síta kẹ́ sọ wípé à, ọ̀rọ̀ tẹ́ sọ yìí o, mistake ló fi wáyé o. Ta gan ẹni tó review voice note yẹn síta? Ẹ̀yin gan lásìkò yóò yẹ kẹ́yìn gan ti lẹ́ǹ lẹ́sìn, bàbá wa Gani Adams, ẹ lẹ́ǹ lẹ́sìn wípé ìwọ̀nba là ń bá ní sọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ tẹ́ mọ̀ wípé ẹ lè defend níta, ẹ má sọ ọ́, nítorí wípé ẹ tún tí mọ eléyìí tí wọ́n tún sì máa review síta lọ́la. A mọ̀ bóyá ẹni tó review voice note yẹn síta, bóyá ẹ̀yin àti ẹ̀ ti jọ ní problem, torí wípé a mọ̀ pé nígbà tó ń dùn tó ń dán lẹ́jọ́ sọ ọ̀rọ̀ yìí ní mọ́ránmọ́ tí ò dẹ̀ sí wàhálà. Àmọ́ bóyá wàhálà àti ìdààmú kan ti wà láàrin ẹ̀yin méjèèjì, lẹ́ni yẹn wá wò wípé kóun fi bà yín lórúkọ jẹ́, ó wá leak secret yẹn síta. Àìdẹ̀ tí ì gbọ́ ibi tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n ti sọ ọ̀rọ̀ tó tóbi, tó wúwo, tó tó báyìí nípa yín àbí nípa èèyàn gan, torí pé àìtí ì gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń jáde tẹ́ ń ṣe fídíò sórí, gbogbo ẹ̀yin tẹ́ wá ń jáde tẹ́ ń ṣe fídíò, ẹ̀yin bàbá pupa tẹ́ wá ń sọ̀rọ̀ wípé ẹ àwọn ẹ kí àwọn ẹ ti gbọ́ wípé àwọn ti caution àwọn caucus olóyè Ìgbòho wípé kí wọ́n má bú bàbá àwọn ọmọ, kí wọ́n má bú bàbá àwọn ọmọ. Ta ló bú bàbá yín tó ń pe bàbá àwọn lórúkọ burúkú? Ta ló ń pe bàbá Gani Adams lórúkọ burúkú? Tí wọ́n bá wá ń sọ̀rọ̀ síta fún bàbá Gani Adams, ṣé nítorí bàbá wa Ìgbòho ló ṣe ń sọ̀rọ̀ síta fún bàbá Gani Adams ni? Ẹ mọ oyè tí bàbá Gani Adams jẹ nílẹ̀ káàárọ̀ oòjíire ni, bàbá pupa. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Tí bàbá Gani Adams bá dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Ẹ jẹ́ ká yọ ti bàbá wa Ìgbòho Òòṣà kúrò. Èmi ọmọ Yorùbá tí mo wá jẹ́ ọmọ Yorùbá tí mo dẹ̀ mọ̀ pé a ní lógun ọ̀fẹ́, tí mo wá rí wípé ikú ń pa kúkúrú, ń pa gúngùn, tá a dẹ̀ gbọ́ nínú ìtàn wípé lógun ọ̀fẹ́ ló máa ń lé ajogun lọ, ta lẹ fẹ́ ká pè? Lógun ọ̀fẹ́ ní. Bẹ́ẹ̀mi bá ṣe ń pe lógun ọ̀fẹ́, Táyé á máa pe lógun ọ̀fẹ́, Kọ́hìndé á máa pe lógun ọ̀fẹ́, Ìdòwú á máa pe lógun ọ̀fẹ́, Àlàbá á máa pe lógun ọ̀fẹ́. Kò kí ń ṣe nítorí bàbá Ìgbòho ni wọ́n ṣe ń pe lógun ọ̀fẹ́. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ bẹ̀ yẹn, bàbá pupa. Bẹ́ẹ̀ ni, torí pé bàbá Ìgbòho wọn ò jẹ́ oyè kankan. Kò sí oyè kankan tí bàbá Ìgbòho jẹ́. Ó láwọn ò fẹ́ oyè torí pé ilé sanmi dùn joyè lọ. Tó bá jẹ́ wípé bàbá Ìgbòho ni lógun ọ̀fẹ́, tó jẹ́ pé òun ló ní Ààrẹ Ọ̀nà Kakanfò lórí, tó jẹ́ pé òun ló gba oyè yẹn sórí, tí ikú bá ń pa Yorùbá, tí Ìbà Gani Adams ò dẹ̀ kí ń ṣe lógun ọ̀fẹ́, táwọn kọ́ dìde gẹ́gẹ́ bí warrior, tí ikú bá ń pa ọmọ Yorùbá, Ìgbòho Òòṣà náà máa fà wípé ṣèbí lógun ọ̀fẹ́ nìyí, ó yẹ wá lọ ṣígun. Ṣé àwa ń fa Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí lógun ọ̀fẹ́? Kí ló fi wá kan Ààrẹ Gani Adams níbẹ̀, bàbá pupa? Nítorí pé ẹ kò mọ máa sọ, ṣé ní ẹ̀yin àgbàlagbà yìí á ní pé kẹ́ tó máa sọ̀rọ̀, ẹ máa gbé, ẹ máa jókòó dáadáa, torí kí n má sọ wípé kẹ́ máa gbé làkàyè kalẹ̀, kó má dàbí pé ó ti pọ̀ jù gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Ẹ máa rò ó dáadáa kẹ́ tó máa sọ. Olóyè ni bàbá Gani Adams, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́dẹ̀ jẹ́. Ẹ̀tọ́ ọmọ Yorùbá ni láti fà wọ́n wípé kí wọ́n wá lọ ṣígun fún àwọn tó ń pa wá. Ẹ yọ ti bàbá òòṣà kúrò ńbẹ̀, torí pé bàbá Ìgbòho Òòṣà àwọn òjòyè kankan. Ọmọ Yorùbá pa wọ́n á pariwo wọn. Ṣé nítorí pé ọmọ Yorùbá ti wá ń pariwo wọn, tẹ̀dẹ̀ rí wípé wọ́n sọ wípé Ìgbòho òṣòwò bàbá dámì, òun ni ẹ̀yin ṣe wá rò wípé Ìgbòho ló rán wọn síta? Irọ́, nítorí oyè tí bàbá Gani Adams gbà ẹ, òun ló ṣokùnfà fífà táwọn ọmọ Yorùbá ń pè wọ́n. Tó bá di lọ́la ọ̀la tí bàbá Gani Adams bá sọ pé òun ò ṣòye Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ o, tí wọ́n bá padà lọ gbé fún ẹnìkan from nowhere, bóyá wọ́n tún ti rí Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò tuntun bá dìde, tá a bá fà pé kó wá lọ dẹ́kun ìbàjẹ́ àwọn agbénipa, tí ò bá dá wa lóhùn, bá a ṣe máa máa fà á nìyẹn. Kí yẹn máa sọ fún wa wípé Ìgbòho Òòṣà tọkọ̀ dìde ní títí wọn, tí wọ́n táwọn foyè dìde, tí wọ́n fi nǹkan dìde, kọ́kọ́ sọ pé òun ló rán wa ń ṣe. Irú ọ̀rọ̀ yẹn ò kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kí àgbàlagbà máa sọ láwùjọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé oyè làwọn jẹ, olóyè ni wọ́n, oyè tán dẹ̀ jẹ́ ni wípé kí wọ́n wá clear àwọn tó ń ba ayé wa jẹ́. Kí ló wá ti mú bàbá wa Ìgbòho Òòṣà dání?
Ẹ fi bàbá wa Ìgbòho Òòṣà, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí bàbá yẹn nísinmi. Bàbá yẹn ò ṣe èèyàn kankan lórí ìkànnì ní gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe pọ̀ tó káàfàtà. Bàbá yẹn ò tí ì ṣẹ̀ṣẹ̀ kankan fún anybody. Àìdẹ̀ tí gbọ́ pé bàbá yẹn ti sọ ọ̀rọ̀ kan tó tafà àbí tó ba èèyàn kan lórúkọ jẹ́ nílẹ̀ kóòtù òjíire. Nígbà tí bàbá yẹn ti kọ́kọ́ dìde tó ara ń ta wọ́n, táwọn àti àwọn bóyá àwọn lọ́balọ́ba tí wọ́n jọ ní aáwọ̀ kékeré kan lórí wípé ara ń ta wọ́n, pé àwọn lọ́balọ́ba wọn ò dá sí. Ẹ gbọ́ fídíò bàbá wa Àjàní Muyideen Bello ni. Ẹgbẹ́ àwọn ọlọ́ba ní bàbá wa Àjàní Muyideen Bello jókòó sí náà, tí wọ́n ti ń béèrè lọ́wọ́ wọn wípé palliative tí wọ́n ní wọ́n fẹ́ pín, ṣáwọn ọlọ́gbà dání. Àbẹ́yìn ò tí rí fídíò yẹn? Àwọn lọ́balọ́ba ni bàbá wa jókòó tí wọ́n bi wọ́n léèrè bẹ́ẹ̀. Wọ́n bi wọ́n léèrè pé kí wọ́n jọba lé lórí. Ìgbà táwọn lọ́ba láwọn ò gba palliative kankan, tó ń sọ fún bàbá Àjàní Bello pé àwọn ò rí palliative kankan o, wọ́n ní kí ló jọba lé lórí? Wọ́n ní wọ́n jọba, ọmọ kékeré inú wọn ó ń pò wọ́n nínú pọ̀, ó ń control wọn. Ẹgbẹ́ wọn ní bàbá Àjàní Bello ti gbé microphone, àwọn lọ́balọ́ba jókòó síbẹ̀, tó gbé adé sórí, tí bàbá yẹn ti ń challenge wọn. Kéèyàn kan máa sọ wípé bó ṣe challenge wọn yẹn o, lágbájá kan ló rán ẹ wá. Ṣé bàbá yẹn ò ní opinion láti béèrè ẹ̀tọ́ ẹ̀ ni, láti sọ ọ̀rọ̀? Torí pé àwọn lọ́balọ́ba, àwọn ni wọ́n ń darí ìlú, àwọn ni adarí ìlú bá a ṣe gbọ́. Bó ṣe jẹ́ wípé ìjọba ti gbàṣẹ lọ́wọ́ wọn, bàbá yẹn ti sọ fún pé ẹ̀ láṣẹ lẹ́nu mọ́. À ó mà ṣe o, ẹ wà láṣẹ kankan lẹ́nu mọ́, débi pé ẹ̀ tí ẹ lè pàṣẹ. Wọ́n pín palliative gan, ẹ̀ rí nǹkan kan. Kí lẹ wá ń jókòó lórí oyè fún? Báyẹn sọ bẹ́ẹ̀, báyẹn ṣe ń sọ lẹ́gbẹ̀ẹ́ wọn nìkan, kì í ṣe pé ó fi message ránṣẹ́ sí wọn. Wọ́n jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Opinion bàbá yẹn ló sọ. Kí nǹkan wá ní òun ló rọ wá. Ìgbà tí bàbá Ìgbòho Òòṣà náà sọ̀rọ̀ sí bàbá Ọọ̀ni Ifẹ̀ ńgbà yẹn, tí inú bí bàbá yẹn tó kọ̀ fi ìbínú sọ̀rọ̀ káàkiri pé wọ́n ti jọ settle ẹ̀. Opinion ẹ̀ ló sọ gẹ́gẹ́ bí ọmọ onílùú, gẹ́gẹ́ bí wípé ọmọ onílùú ni àwọn ọdẹ lọ́ba. Wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ sọ káàkiri pé bó ṣe gbé kalẹ̀, ó wá wúwo díẹ̀. Bọ̀tá bá ní pé káwò náà, tí ara bá ń kan èèyàn, tí ikú bá ti pọ̀jù, tí ìyà bá ti pọ̀jù, èèyàn á sọ̀rọ̀ sí àwọn tó ń fìyà jẹ̀yàn, èèyàn á sọ̀rọ̀ sí wọn yánmayànmá ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ lásìkò tá a wà yìí, àwa ti ọ̀pọ̀ wípé ìyà ń jẹ wá, ọmọlúàbí náà la ṣe la wá ń bá wọn fi ṣe. Kí wá ní ti bàbá wa Ìgbòho Òòṣà nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pátápátá? Torí gbogbo àwọn tó ṣépè fún bàbá yẹn nígbà tí bàbá yẹn wà ń Kótonú, bàbá yẹn ò tí fún wọn láńsáàrì. Gbogbo ìgbà tí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ti ń jà rìnrìn sí bàbá yẹn wà ń Kótonú, ààrẹ yẹn ẹgbẹ́ àwọn APC bí àwọn òsì kankan máa sọ wípé ẹnìkan fẹ́ wá dupò mọ́ ẹnìkan lọ́wọ́, àìtí ìríyàn kankan. Anytime tí orúkọ bàbá yẹn bá ti hàn kọ́ síta, lẹ máa ń fi ìlara. Bẹ́ẹ̀ náà nìkan náà jáde tó ń pe rẹ̀ ní Tájù, tó ń jùrù kẹ̀rẹ̀ báyìí, tó ń sọ wípé ẹ wọ́n wà, àwọn kan wà nílùú òyìnbó, wọ́n ń kówó fáwọn kan pé kọ́ lọ máa ra kinní kan kinní kan, igbá kan kinní kan. Mò ń rí i pé mò ń wò wípé ṣé àwọn àgbàlagbà tó ń control àwọn ọmọ kóòtù òjíire rè? Nígbà tí àgbàlagbà ò bá lọ́pọlọ, àwọn ọmọ kéékèèké, ọgbọ́n wo ló fẹ́ fi tu ọkọ wọn? Òun fúnra rẹ̀ ní ìdí kí wọ́n ya lọ́pọlọ, kí wọ́n ya lọ́gbọ́n, torí àwọn náà jókòó sínú Nàìjíríà níbi tó ti ń ba ayé ìran wọn jẹ́, wọn rí nǹkan kan ṣe sí. Àmọ́ ẹni tó dúró tó fẹ́ wá nǹkan ṣe sí ni wọ́n wá fún yín mọ́. Ẹ jẹ́ kí èmi wá sọ kinní kan. A ti sọ fún yín time without number wípé kí ẹ lọ wá ifá yín, ẹ lọ gbé ọ̀pẹ̀lẹ̀ níbi tó bá ti gbó yanran, ọ̀pẹ̀lẹ̀ original àti ifá original ní kẹ́ ẹ lọ wá, eléyìí tí ó sì máa ń fọhùn, tó máa ń sọ̀rọ̀, tí ò kí ń ṣe eléyìí tí wọ́n sọ wípé wọ́n gbójúlé nílẹ̀ Yorùbá. Ẹ lọ wá ifá tó sì ń gbọ́ ohùn Olódùmarè. Ẹ wá lọ bèrè wípé báwo ni ọmọ Adéyẹmọ ṣe jẹ́. A ti sọ fún yín wípé Ògún onírè ni. Ògún dé, èrò tẹ̀lé. Gbogbo ìgbàkigbà tó bá ti fẹsẹ̀ lélẹ̀ bàbá ẹ̀, èrò máa ń tẹ̀lé ni, nítorí pé nǹkan tá a fi wọ̀n wá nìyẹn wípé Ògún dé, èrò tẹ̀lé. Olódùmarè ọba adániwáyé ló gbé kalẹ̀. A ti sọ fún yín time without number pé kò kí ń ṣe ènìyàn lásán. Ẹ bóun tiẹ̀ bá fẹ́ máa ṣe bí ènìyàn lásán, táwọn ríra wọn gẹ́gẹ́ bí ènìyàn lásán, gẹ́gẹ́ bí wípé àwọn ò wálé ayé máyà, torí pé tí ẹlòmíì bá ti mọ̀ wípé àwọn ancestors tó ti lọ, tí wọ́n ní ìtàn ribiribi nílẹ̀ kóòtù òjíire, wọ́n wà nínú òun àbí òun padà wá gẹ́gẹ́ bí ancestors, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ṣègbéraga náà. Ẹ̀hún ní kinní kan, òun lòun padà wá ṣe kinní kan. Látìgbà tẹ́ ẹ ti ń wá Bílíkísù ṣùgbọ́n kiri, tó máa ń pè ní Queen Sheba, tó ní pé òun ló wá rescue, ó mú òrìṣà wá sílẹ̀ kóòtù òjíire.
Tó ní wípé ní ìlú Ìjẹ̀bú, ó ṣe oríṣiríṣi àwọn nǹkan mèremère, tá a ti wá ń sọ fún yín wípé Queen Sheba ti padà wá o, tá à ń sọ fún yín pé Bílíkísù Ṣùgbó ti padà wá sẹ́ẹ̀. Àní kẹ́ ẹ lajú yín dáadáa, kẹ́ ẹ ríran, kẹ́ ẹ rí wípé Queen Sheba ti wà láàrin yín, pó ti dé. A ní kẹ́ ẹ lọ gbé fayín lọ́lẹ̀, kẹ́ ẹ gbé fayín, kẹ́ ẹ gbé ṣanlẹ̀. Àti ìrí ẹnì kankan tó sọ sí bí gbogbo ẹ̀yin ìyan Yorùbá, bí ẹ ṣe máa máa rí àwọn Ọ̀ọ̀ni ilẹ̀ yín tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ní agbára spiritual power, tó wọn máa fara wọn wọ̀nyí lélẹ́yìí, tẹ́ ẹ máa máa wò wọ́n pé kí leléyìí wí, kí ló ń sọ, àbẹ́ẹ̀rí bó ṣe rí eléyìí Queen Sheba. Ìwọ ẹlòmíì àti sọ pé ó máa ń pè rẹ̀ ní Queen Sheba, eléyìí jẹ́ Queen Sheba, ṣé Queen Sheba lélẹ́yìí? Ó ń parọ́ ni, ẹ jẹ́ kó máa tàn yín jẹ. Àmọ́ tí wọ́n bá kọ̀ ráàpù òyìnbó kan tó nírun funfun, tí irun ẹ̀gún, tán wá da aṣọ white garment tán dà lé lára báyìí, tán wá gbé wá sí Nàìjíríà pé Jésù dé, ẹ̀rí èrò tó máa tẹ̀lé bìbà, torí pé òun yẹn ló ń dúró dè. Ọlọ́run tó fẹ́ yọ ní sky ẹ̀, tó ní ìyẹ́ lápá, tó ní long hair, tó ní long nose, ìyẹn ló ń dúró dè. Olódùmarè ọba òkè, àwọn òjíṣẹ́ ẹ̀ wọ́n máa ń bí wọn ni. Ní ìgbà kan rí, wọ́n máa ń tẹ̀wọ̀rọ̀, àmọ́ nígbà tí ayé ti ń lọ, tí ayé ti ń lọ, tó di wípé àwọn ó ti ń kọsẹ̀ nínú ayé, tó di wípé ó ti ń lose connection láàrin Olódùmarè àti ilé ayé, bẹ́ẹ̀ ni Olódùmarè wá ní pé kí àwọn òrìṣà má tẹ̀wọ̀rọ̀ mọ́, kí wọ́n máa bí wọn ni. Tó bá ṣe ń wá, kó máa lọ. Tó bá ṣe ń wá, tó bá ti wá take impact wọn tán nínú ayé, wọ́n á tún padà lọ. Tí wọ́n bá tún ní táyé bá tún ti ń dàrú, táyé bá tún ti ń scatter, tí wọ́n bá tún fẹ́ wá tún ayé ṣe, wá tún padà wá. A kì í kú, a máa ń wá, a máa ń lọ ni. Àwa sọ fún yín pé a ti dé. A ní kẹ́ lọ gbé ifá yín ṣánlẹ̀. Tẹ́ ẹ bá wá Queen Sheba, tí ẹ ń wá Bílíkísù Ṣùgbó, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ajífálà tí wọ́n mọ ifá yanran. Ẹ lọ sí òkèrè rere níbi tí wọ́n ti ríran, tí wọ́n ti mọ̀ wípé tó máa ti ń rí àwọn òjíṣẹ́ Olódùmarè. Ẹ lọ bèrè wípé ṣé Queen Sheba ti padà dé àbí kò tí ì padà dé. Wọ́n máa jẹ́ kó yé yín pé Queen Sheba ti wà nínú ayé lọ́wọ́lọ́wọ́, níbi tí Olódùmarè ti gbé wá, tó ti padà wá láti wá yan ìran ẹ̀ kúrò nínú oko ẹrú. Bẹ́ẹ̀ náà ni Ògún Onírè, bẹ́ẹ̀ náà ni òòṣà ńlá, bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn òrìṣà òrìṣà tí wọ́n mọra wọn lóríṣà tó wà nínú ìrìn àjò yìí, tó jẹ́ pé wọn ò tí ì mọra wọn lóríṣà, tó jẹ́ pé tó bá yá wọ́n sì máa ríra wọn. Àmọ́ àwọn tí Olódùmarè ṣí lójú inú, wọ́n ríra wọn, wọ́n mọ̀ wípé òrìṣà làwọn. Kí ni òrìṣà? Ẹni tí òrìṣà dá, special made, special being, ẹni tí Olódùmarè dá, tó dìídì dá, tó wá fi agbára ńlá sí lára wípé ìjì ayé kan ò ní ìbíwó, nítorí pé Olódùmarè mọ iṣẹ́ tó fẹ́ lọ ṣe. Ó mọ̀ wípé iṣẹ́ àwọn kìnìún, iṣẹ́ àwọn agbénimì, iṣẹ́ àwọn tó jẹ́ wípé inú ìgbèkùn tí wọ́n fi àwọn ènìyàn sí, ẹ gbọ́dọ̀ já, torí pé tí ẹ bá fẹ́ já, ẹ̀yin tí ẹ bá fẹ́ já yẹn náà máa fẹ́ fi ṣe ètùtù. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ bá fẹ́ já wọn náà máa fẹ́ fi ṣe ètùtù, náà máa fẹ́ fi ṣe ohun ẹbọ láti má jẹ́ kí gbogbo àwọn ẹrú tí wọ́n so mọ́lẹ̀ kí wọ́n já. Òun la ṣe ń jẹ́ kó yé yín wípé Olódùmarè wá dá àwọn wọ̀nyí pẹ̀lú agbára ọ̀run, wípé kò sí bí wọ́n bá ṣe rin ìrìn àjò yìí, àrìn ìyè la máa rìn. Bẹ́ẹ̀ ni o, ìrìn àjò Yorùbá Nation, ọkọ̀ ni, ọkọ̀ ìgbàlà yẹn ló ń jẹ́. Ẹ sáré wá, ẹ wá wò ó, ẹ wá wọ ọkọ̀ gbàlà tó sáyé yìí di rere. Ẹ sáré wá, ẹ wá wò ó, ẹ wá wọ ọkọ̀ gbàlà tó sáyé yìí di rere. Kí lọkọ̀ ìgbàlà tó sáyé yìí di rere? Yorùbá Nation ní, Yorùbá Nation ní o, ọkọ̀ ìgbàlà tó sáyé yìí di rere. Kí lọkọ̀ ìgbàlà tó sáyé yìí di rere? Yorùbá Nation ní, Yorùbá Nation ní o, ọkọ̀ ìgbàlà tó sáyé yìí di rere. Yorùbá Nation ní. Nàìjíríà, ọkọ̀ tó ti polúkúmuṣu, tó ti forí ṣọpọ́n, tó ti túká, tí gbogbo àwọn èrò ọbẹ̀ tán bọ́lẹ̀, tí wọ́n wá mọbi tán ń lọ. Bẹ́ẹ̀ ni, ẹ mọ tí ọkọ̀ bá lọ wàyàn, tó wá lọ wàyàn, tó wá lọ fi orí ẹ̀ ṣánpọ́n síbì kan.
Tó jẹ́ pé nínú aginjù ló forí ṣánpọ́n sí, tí ò sí ọ̀nà àti jáde láti báyọ, tó jẹ́ pé gbogbo àwọn èrò tó wà ń bẹ̀, wọ́n kàn rìn lọ, wọn ò mọbi tó fẹ́ já sí, wọn ò mọbi tó ń lọ. Tí ọkọ̀ Yorùbá Nation wá dé, tó wá ní kẹ́ máa bọ̀, tó wá ń kó èrò, èyí tó bá fẹ́ wá, tó bá fẹ́ survive aginjù yẹn nìkan ló máa wọlé sínú ọkọ̀ náà. Eléyìí tó bá fẹ́ bá aginjù lọ, á wo wípé wo òun ò wọ jàre, jẹ́ ń tẹ̀síwájú, bóyá mo sì máa rọ́kọ̀ míì níwájú. Ọkọ̀ Yorùbá Nation, ọkọ̀ tó ti kún jínyínjínyín. Bàbá wa Ààrẹ Gani Adams, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò kì í ṣe ọ̀rọ̀ ìjà. Kò síyàn kankan tó máa gbé yín lọ sí kóòtù bí ò kì í ṣe pé kẹ́ wá tún bá ọláwọn lọ́ọ̀yà. Wọ́n ní wọ́n ti fún yín ní ultimate day kí ẹ fi túnbá. Tẹ́ ẹ̀ bá túnbá, kò sẹ́ni tó máa mú ẹgbẹ́ wá bá yín tó máa nà yín o. Àmọ́ lórí ayélujára, àwọn ènìyàn máa update gan gidi gan ní o wípé irọ́ lẹ pa mọ́ bàbá wa Sunday Ìgbòho, èyí tó dẹ̀ wá máa tá méjì ipò tẹ́ ẹ wà. Ẹ wò ó, nǹkan tẹ́ ẹ lè ṣe ni wípé ẹ tún bá, ẹ tún bá o, nítorí ní gbogbo ìrìn àjò yìí, bàbá yẹn ò kì í ṣe lẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò tí ì bá ẹnì kankan fa wàhálà àti jọ̀gbọ̀n nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àìtí ì gbọ́. Ẹ tẹ́ bá wá ti wá gbọ́ táwọ̀ ìgbọ́, ẹ send ẹ̀ sórí WhatsApp wa ká gbọ́ níbi tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n ti bàyàn kan jẹ́, àbí tí wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn tí ò dáa, àbí tó jẹ́ wípé yàtọ̀ sí gbogbo òwe tó sọ wípé lágbájá ṣe kinní kan fún mi nígbà ìmọ̀. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ 2 years ago, ẹ má sọ̀rọ̀ bí 100, ọ̀rọ̀ 10 years ago, ọ̀rọ̀ 15 years ago nígbà tí bàbá yẹn wà nínú ayé. Ẹ má máa gbé story yẹn wá bá àwa, nítorí wípé gbogbo story tó bá ṣẹlẹ̀, yàtọ̀ sí wípé apààyàn, bàbá yẹn ò pààyàn kankan, pé bóyá nínú ayé ó jagun kó tó répo, ó tẹ̀lé olóṣèlú, ó survive pẹ̀lú àwọn olóṣèlú, ìyẹn ò káyé. Oníkálukú, ibi tó bá ti rí survivor, tí ò bá ti ní negativity nínú, òun ni kó ti survive o. Oníkálukú ló lè lọ survive níbi tó bá ti fẹ́, tó bá tọ́run bá ti ló máa survive, tí ò bá ti ń ṣe negative way, survive in a positive way ni. Tó bá jẹ́ wípé ọwọ́ àwọn olóṣèlú ní owó ẹ wà, táwọn ọ̀run ní wàá gbà jáde lọ́wọ́ wọn, dandan ni. Nígbà yẹn, nígbà yẹn, ìgbà ìmọ̀ ni ẹ, nítorí pé Mósè tó lọ yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú ẹ, òun gan ó ti kọ́kọ́ bá Fáráwò ṣe olóṣèlú rí. Ó yá, ó yá, fi tẹlifíṣàn sí, only tẹlifíṣàn, tẹlifíṣàn ni mo fẹ́, tẹlifíṣàn. Mósè lásán tí ó lọ kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, bẹ́ẹ̀ ni ó ti fi ìgbà kan bá Fáráwò, ó ti bá fìgbà kan ṣe lóṣèlú rí. Fáráwò, in fact, Fáráwò ló gbé láti baby, ló tọ́ dàgbà. Ó ti bá Fáráwò lọ jagun, ló ti lọ bá invade, torí gbà tí Fáráwò, ìgbà King Fáráwò, ó máa ń invade ilẹ̀ onílẹ̀, ó máa lọ ń gbalẹ̀ mọ́ nílẹ̀ lọ́wọ́, ó máa ń gbàṣàkọ́lẹ̀. Mósè ní ẹni tó yàtọ̀ sí ọmọ Fáráwò ọkùnrin àti ọmọ ẹ̀ obìnrin, Mósè tún ní akínkanjú èèyàn tó tún mọ̀ jàjà jù nínú àwọn ajagun ẹ̀. Torí náà, tó bá ti ń lọ sí, tó bá fẹ́ lọ ṣe ogun, ó fẹ́ lọ gbàṣàkọ́lẹ̀, ó máa ń mú Mósè dání. Bẹ́ẹ̀ ni nígbà tí Mósè sì kéré, òun Mósè àtọmọ ẹ̀ àti ló máa ń gbá front ogun. Gbogbo ìṣàkọ́lẹ̀ tí Fáráwò rí, Mósè gbàgbà nínú owó ẹ̀bàgbà 70%. Ìgbà tó di pé Mósè ti dàgbà, bẹ́ẹ̀ ni tó wá di wípé ó wá ń sùn sí ojú ẹ̀, story yẹn wà láì, story yẹn kò yàtọ̀ sí story bàbá yìí náà, bàbá Ìgbòho yìí náà. Tẹ́ bá ní pé kẹ́ wò ó dáadáa bí mo ṣe ń tó bọ̀, ìgbà tó di wípé ojú Mósè ti dàgbà, ṣe mọ̀ pé gbogbo ìgbà tí wọ́n sọ pé bàbá Ìgbòho náà ń tẹ̀lé àwọn olóṣèlú kiri, ṣe mọ̀ pé bàbá yẹn náà ṣì young, bàbá yẹn ṣì young nígbà yẹn o, bí Mósè náà ṣe young ní tó fi ń tẹ̀lé Fáráwò káàkiri. Ìgbà tó wá di pé Mósè ti wá tó age of marriage, bí bàbá yẹn náà ti wọ marriage pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, tó di pé Mósè tó age of marriage, tí àwọn ọ̀run wá ń kàn sí wípé ọ̀nà tó wà yìí wrong way ni. Bàbá tí ó mọ tó mọ ìyá ẹ̀, Tó jẹ́ wípé àwọn tó jẹ́ wípé tálákà ní nínú ìlú, àwọn ọ̀run wá lọ kàn sí Mósè wípé kó lọ bá wọn, wọ́n máa sọ story ẹ̀ fún un. Bẹ́ẹ̀ náà ni bàbá Ìgbòho Òòṣà náà ṣe kàn sí orí iṣẹ́ brother wa Ọláyọmí Kíòkì, tó fi sọ pé òun fẹ́ gba ìran ọmọ káàárọ̀ oòjíire, ìran ọmọ káàárọ̀ oòjíire lẹ̀. Láti ibẹ̀ lọ ló wá ń tẹ́tí sí oríṣiríṣi fídíò gbogbo àwọn ènìyàn, gbogbo bí wọ́n ṣe ń fìyà jẹ̀lú. Lọ́pọ̀ ọ̀dọ́ bàbá yẹn náà wá ń ṣí díẹ̀díẹ̀ pé ẹgbọ́n náà, òótọ́ làwọn ará abẹ́ yìí ń sọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Mósè náà ṣe jẹ́. Bẹ́ẹ̀ ni. So ẹ má gbé àwọn story rádaràda kan tí ò make sense, ẹ má gbé wá bá wa, à ní interest, àfẹ́ gbọ́. Bẹ́ẹ̀ náà ni Mósè ṣe jẹ́. Ojú oorun ni Mósè wà ni wọ́n ti ń yọ sí Mósè wípé ibi tó wà yẹn, ibi ìparun ni, ó nídìí láti yọ àwọn ìran ẹ̀ kúrò lóko ẹrú. Mósè ò mọ ìran ẹ̀ tó yẹ kó yọ kúrò lóko ẹrú. Àwọn ọ̀run wá fi wọ̀n wípé àwọn ẹrú tó ń ṣẹrú lábẹ́ Fáráwò ni. Ìgbà tí Mósè dìde tó lọ bá bàbá ẹ̀gbọ́n bàbá ẹ̀gbọ́n yẹ tó mọ ìgbà kékeré ẹ̀ tó wọ ibì kan lọ, wọ́n pè, wọ́n sọ fún. Ìgbà tó jẹ́ wípé ò mọ̀tàn eléyìí sọ, ó ní, "Who is this dirty bitch who sound lies against Pharaoh? Ó ń gbalẹ̀ onílẹ̀, and na Mose used to send who all these people sef?" Ìgbà tó gbọ́n, ó máa rìn di gidi gan ni. Ìwọ ń pe èèyàn kan ní bitch, àbí ìwọ náà ná pọlọtọpọlọ ẹ ti jọba? Ok, ó rò bóyá gbogbo eléyìí tí wọ́n kọ sínú Báìbù, tó kọ sínú Báìbù fún yín dey play. Kí ni wọ́n fi qualify Pharaoh nínú Báìbù? Ṣé wọ́n sọ wípé ó kó àwọn èèyàn lẹ́rú ni? Ẹni tó bá kó àwọn èèyàn lẹ́rú, kí ló máa ń ṣe? Kí ló ń ṣe fún wọn? Ṣé ó ń gẹ̀ wọ́n ni, àbòyìn wọn, àbí ọpọlọ eléyìí ò gbádùn ni? Wọ́n ní pé èèyàn ń kó àwọn èèyàn lẹ́rú débi pé ìwà ẹ̀ burú jáì, débi pé omi lọ́lọ́dùmarè fi parun nígbà tí ó ní káwọn ìran òun má lọ. Àbó ògbọ́n ni Mósè kẹ̀dẹ̀rẹ̀. Ìran tó dẹ̀ ń kó lẹ́rú yìí, ó dẹ̀ kó ń ṣàwọn nìkan ló ń kó lẹ́rú. Ó máa ń gbàṣà kọ́lẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn ìlú ló bẹ̀rù ọba Fáráwò. Àbẹ́ yóò ṣàgbọ́ra ẹgbọ́tàn Fáráwò, àwọn ìlú bẹ̀rù ẹ̀ níbi tí ó ní tó níbi tó ní agbára dé, níbi tó jẹ́ wípé ọba tiẹ̀ kálá tó dájú dé, ó bẹ̀rù ẹ̀ náà dé. Ibo ni Mósè bó wá fẹ́ bí ẹlẹ́rè? Ibo wá ni Mósè? Níbo ló gbé dàgbà? Aláìlọ́pọlọ tó ló tún ṣì ń comment síbí. Níbo ni Mósè gbé dàgbà? Kò kí ń ṣe ọba Fáráwò náà, kò kí ń ṣe ọmọ ọba Fáráwò lórí Mósè létí omi ni, gẹ́gẹ́ bó ṣe kọ́ fún yín. Eléyìí ò kì í ṣe ìtàn táwa ń sọ fún ẹ̀yin, kò kí ń ṣe eléyìí táwa ká nínú Báìbù. Eléyìí tó jẹ́ wípé history gangan gangan tí mo ibi tí wọ́n ti máa ń sọ original one, tí ò kì í ṣe lè owó làwa bá fi lọ ń kà owó with money. Tó bá fẹ́ rí original one, gbogbo orí burúkú arìndì òfò tí wọ́n kọ sínú ìwé fún yín, ṣòro bóyá yẹn nìtàn. Wọ́n ti di ọpọlọ olóṣì, kò nọ́pọlọ, kò ní sense. Tó bá tún wá já síbi tó ní sense, ọ̀rọ̀ Fáráwò tàti wá ń sọ yìí láti ìgbà wo? Láti ọ̀rọ̀ long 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 time ago. Èbí mi kàn fi ń ṣe àkàwé ọ̀rọ̀ ni. Ó tún fẹ́ máa defend irọ́. Wo, jẹ́ kí n gbọ́ ọ̀rọ̀ ẹsẹ̀gbẹ́ kan. Ṣèbí ọmọọba Fáráwò ló sọ wípé ó gbé Mósè létí omi. Ìgbà tó gbé Mósè, ó gbé fún nani. Nani ní ìyá ẹ̀ tí wọn ò mọ̀, àbí? Nani ní ìyá ẹ̀ tí wọn ò mọ̀, àbí? Láàárín ibi tó ti ń gbé dàgbà yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Kò kí ń ṣe politics ní Fáráwò ni? Kò kí ń ṣe ọba tó máa ń kó àwọn èèyàn lẹ́rú ni? Kó tó di wípé Mósè máa gbọ́n, ọpọlọ wo ló máa fi brought ẹ̀ dàgbà? Kò kí ń ṣe ọpọlọ ọba Fáráwò ni? Torí pé Fáráwò tún nífẹ̀ẹ́ débi wípé òun àti ọmọ ẹ̀ ọkùnrin ni wọ́n jọ máa lọ ń jà. Bẹ́ẹ̀ ni, owó làwa fi kà á, àwọn òkà tinú ìwé tó gbé wá fún yín. Eléyìí original, 99% confirmed truth. Bẹ́ẹ̀ ni làwa ti mú. Wọ́n tún jọ máa lọ ń jà, tó máa ń kó ṣàkọlẹ̀ wá bá Fáráwò. Ìgbà tó di wípé Fáráwò tí wá yíjú sí padà tí Mósè wá, tí Olódùmarè wá rán oníṣẹ́ tó wá ní kó lajú, kó ríran dáadáa pé àwọn ìran ẹ̀ wà lábẹ́ oko ẹrú, ló wá padà yìí, ló wá kọ́kọ́ ó kọ́kọ́ jọ ó kọ́kọ́ ń shock ẹ̀ ju wọ́n lọ. Lọ́jọ́kòó, ìwọ ní kó lọ́jọ́kòó, ìwọ ní láti ní wọ́n lára, ìwọ ṣáà lọ́jọ́kòó. Ó kọ́ ń shock ẹ̀ pé, ah, bàbá òun tóun ti bá dàgbà, ìgbà tó ń gbọ́gàn wípé Fáráò kan ló bí òun, ó shock ẹ̀ pé, ah, báwo ló ṣe jẹ́? Àwọn ìran ẹ̀ tó ti mọ̀ ọ́, tó mọ history ẹ̀ láti kékeré.
Àwọn ìran ẹ̀ lọ́yẹ̀ṣẹ̀ wá lọ sọ history ẹ̀ fún. Ìgbà tó kọ́kọ́ fèsì Fáráwò, ó shock Fáráwò gan pé ọmọ tóun tọ́ ló tún fèsì òun. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé, Mósè? Inú ààfin òun ló dàgbà sí, òun lòun kó ẹ níjà, òun lòun kó ẹ lágbára. Ṣé Fáráwò alágbára ni Fáráwò náà? Fáráwò máa ń jà náà. Bẹ́ẹ̀ ni ìgbà tó yá, tó kọjú Fáráwò títí tí agbára ẹ̀ pin, ó sá lọ náà, ó sá lọ sínú desert. Inú desert ló ti lọ marry. Bẹ́ẹ̀ ni nínú Bible tó kọ sínú Bible, inú desert ló ti lọ marry. Ẹni tó dẹ̀ fẹ́, ọmọ babaláwo ni Mósè fẹ́. Àwọn tó máa ń yíwọ́ padà ní bàbá ẹ̀. Ibẹ̀ ló àbàyẹ ló ti bá wọn. Àwọn ni wọ́n tẹ̀bẹ̀dó. Bàbá ìyàwó Mósè, ibi àbà tó ti bá wọn ló tẹ̀bẹ̀dó. Òun kàn lọ ń sá lọ síbẹ̀ nítorí pé ó ti bá bàbá ẹ̀ jà, ìyẹn tó tọ́ dàgbà, ó ti bá jà nílé. Gẹ́gẹ́ bí bàbá wa Ìgbòho ṣàṣe kẹ̀yìn sáwọn olóṣèlú pé òun ò bá wọn ṣe mọ́, tó wá di wípé wọ́n wá padà wá fèsì ẹ̀ pẹ̀lú DSS. Bẹ́ẹ̀ ni, torí nǹkan tó fẹ́ ṣe fún lọ́jọ́ yẹn, wọ́n fẹ́ pa ni pé ah ah, ìwọ tó ti bá wọn jẹ, ó wá sọ pé ò ṣe mọ́, pé òun ti ríran, ojú òun ti là. Ṣe rí pé gbà tó wá bá wọn fèsì ẹ̀, bẹ́ẹ̀ náà ni Fáráwò ṣe fèsì Mósè ńgbà yẹn pé ìwọ tóun tọ́ dàgbà, ìwọ tó jẹ́ pé òun lòun gbẹ́ ẹ lẹ́yìn. Ìgbà tó sún Mósè, tí Mósè ò tí Olódùmarè ò tètè kàn sí i, ó sá lọ. Ìgbà tí àwọn DSS dé, ṣégbà tí tó sún bàbá yẹn, tí bàbá yẹn rí pé ah, nǹkan tóun fẹ́ fèsì yìí, ah, màjàmásá ni. Bàbá yẹn sá lọ, wọ́n sá lọ sọ́nà sí Kotonu. Bó sì lè jẹ́ wípé wọn ò lọ marry bẹ̀, ṣùgbọ́n àwọn àtìyàwó wọn lọ́ lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lọ tẹ̀dó lọ́ lọ wà ń bẹ̀ fún odidi ìgbà díẹ̀. Ìgbà tí Mósè dénú desert, bẹ́ẹ̀ ni òun ó pàdé obìnrin bẹ̀, ó bímọ ń bẹ̀. Ìgbà tó bímọ síbẹ̀ tán ló wá padà sọ fún ìyàwó ẹ̀ tí àwọn ọ̀run wá ń kọ̀ sí gẹ́gẹ́ bí ìtọ́nú Báíbù àti ìwọ̀nba díẹ̀ táwa lè sọ fún yín, torí àgbọ́dọ̀ máa là mọ́lẹ̀ nínú ilé ìtawà wò, tá a dẹ̀ kà, tá a fi owó kà pé òun fẹ́ padà lọ. Ọ̀run kàn sí wípé òun fẹ́ padà lọ. Ó jẹ́ fake, kò jẹ́ fake, àṣàkà láti lè confirm òótọ́ history yẹn. Òun fẹ́ padà lọ. Ìgbà tó padà lọ, kò lọ pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, kò lọ pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀. Ìgbà tí bàbá yẹn máa kúrò Kótónú, ó lọ sí Jámánì pẹ̀lú ìyàwó àtọmọ títí ẹ̀. Bọ̀ Mósè padà lọ dá lọ fúnra rẹ̀. Ìgbà tó dẹ̀ lọ, kò lọ sílé Fáráò, ó lọ sílé àwọn ọ̀ràn ẹ̀. Ó dẹ̀ wá ń bẹ Ọlọ́run wípé òun ti dé láti wá kó àwọn ìran òun yọ kúrò lóko ẹrú. Gbà tó dẹ̀ yà, tó dúró dúró títí tí gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú Báìbù, kí n máa ṣàlàyé ti Báìbù tó dáa ti ń sọ tinú original one nísìn, wọ́n ti ń bú wa gẹ́gẹ́ bí wọ́n ti kọ́. Tó Lódùmarè dẹ̀ dúró tí Ọlọ́run inú Báìbù tó dẹ̀ dé, ó bẹ̀rẹ̀ sí ní fi oríṣiríṣi àjàkálẹ̀ àrùn, ó fi ń bá Fáráò jà, gẹ́gẹ́ bí Olódùmarè ṣe ń fi wàhálà àti ìdààmú nísìn tó ṣe fi ń bá Nàìjíríà jà wípé kí àwọn ìran òun kó kúrò nínú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ìgbà tó yá ńkọ́, ṣọ́kùn ẹ̀ ò le, ọkàn ẹ̀ le. The same ọ̀rọ̀ yìí náà ni bàbá yìí sọ. Bẹ́ẹ̀ ni, the same ọ̀rọ̀ yìí ni bàbá yìí sọ wípé ìgbà tí bàbá Ìgbòho Ìṣà, wọ́n ti sọ̀rọ̀ Mósè yìí, wọ́n ti sọ rí. Kò sẹ́ni nígbà yẹn, mi ò tẹ̀ tí mọ̀ wọ́n rí. Ìgbà yẹn mi ò tẹ̀ tí máa sọ̀rọ̀ wọn gan. Wọ́n kọ̀ déédéé sọ ni. Àwa bá pàdé lórí ayélujára wípé bàbá yìí kò sì báyìí pé ó ní nígbà tí Ọlọ́run rán Mósè lọ bá Fáráwò, tó ní wípé kí ó fi àwọn ènìyàn òun sílẹ̀, ó ní Fáráwò ṣe àyà líle. Bàbá Ìgbòho ló sọ. Kò tiẹ̀ nídìí gan. Ṣé fóònù jù wọ́n lọ? Ṣé fóònù tí Dádé fi ń ṣiṣẹ́, tó fi ń ṣeré yẹn, ó sì ní bátìrì? Bá ń gbé, ẹ jẹ́ kí n play ohun bàbá yẹn fúnra rárá ẹ̀ kẹ́ gbọ́. Kò ní bátìrì no fi tí fóònù bàbá yìí kejì yẹn ni mò ń sọ. Èyí àwọn yẹn ni kó bá mú wá.
Bàbá, bàbá,
Eléyìí tó ti scratch lójú yẹn ò rí mọ́.
Bàbá, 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 bàbá.
Mo fẹ́ fi kinní yẹn play, mo fẹ́ fi fóònù yẹn play ohun bàbá yẹn, ìyẹn bàbá wa Ìgbòho Òòṣà, kí n play ẹ̀ fún yín, but àwọn ọmọ ò rí fóònù yìí. Ṣé bóun ni Dádé fi ń ṣeré tẹ́lẹ̀? Kò fi ṣeré mọ́. Ókè, bàbá yín ti tọ́jú ẹ̀ pamọ́. Wọnú abẹ́bẹ̀ yẹn pé kó má lọ fọ́ mọ́lẹ̀. Abẹ́ ibi tá a máa ń kó fóònù sí yẹn ò rí mẹ́. Ẹ̀yà fi sílẹ̀. Bàbá yẹn ní wípé ẹni tí ó nígbà tó yá, ó ní Fáráò ṣe àyà líle. Ó yá, ṣílẹ̀kùn. Ó ní Fáráò ṣe àyà líle. Ṣílẹ̀kùn. Ó ní Fáráò ṣe àyà líle. Ó wá ní nígbà tí ó yá, ó ní gbogbo àwọn èèyàn, ó ní gbogbo àwọn tí Wọn ò tẹ̀lé ọ̀rọ̀ Mósè. Ó ní gbogbo wọn ló parẹ́ sínú Òkun Pupa. Bàbá yẹn sọ bẹ́ẹ̀. Ṣe ti rí wípé ó jọ gàté? A sọ wípé àwọn ni o, bọ̀ ìtàn yẹn fọ́ jọra wọn la ṣe sọ wípé Olódùmarè ló rán bàbá yẹn níṣẹ́. Èmi ò tí ì rí wàhálà àti ìdààmú tó yẹ kó wá ṣẹlẹ̀ láàrin bàbá yẹn àti Ìbà Gani Adams. Kí wọ́n tún kí wọ́n yanjú ọ̀rọ̀ yẹn amicably, kí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, kí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, kí wọ́n sọ ọ̀rọ̀ yẹn amicably, kí gbogbo ẹ̀ kó lọ. Àsìkò tá wà yìí kò kí ń ṣe àsìkò tó jẹ́ wípé a máa máa sọ wípé a fẹ́ jà fúnpò, a fẹ́ jà fúnpò, a fẹ́ jà fún kinní kan. Ipò kan ló kù, ipò kan ló kù. Bí ò kì í ṣe wípé àwọn ìran Yorùbá tó wà nínú oko ẹrú, tó wà nínú àhámọ́ àwọn tó ṣe bíi Fáráò nínú ilẹ̀ wa, tó wà nínú àhámọ́ àwọn kìnìún nínú ilẹ̀ wa, tí wọ́n sọ wípé àwọn ò ní jẹ́ ká lọ, tí wọ́n ń fara ni wá, tí wọ́n ń fi ikú pa wá, tí wọ́n ń ba ayé àwọn ìran kóòtù òjìrè, tí wọ́n ń ba ayé wọn jẹ́, àwọn ló yẹ ká gbájúmọ́. Àti ajagun kínní àti ajagun ìkejì àti ajagun tó bá kù nílẹ̀ kóòtù òjìrè, kí gbogbo wọn pa wọ́n pọ̀. Láti ìgbà tí ẹ ti wá rí i pé bàbá yẹn máa wá ń ṣe iṣẹ́ takuntakun yìí, ǹjẹ́ ẹ ti rí ẹlòmíì rí ẹ tó wá tún ṣe iṣẹ́ tí bàbá yẹn ṣe? Àfi kí ọmọ wa máa bọ́ta, kí wọ́n máa sọ ọ̀rọ̀ tí ò da. Ẹ ní action, kò sí action kankan. Láti ìgbà tèmi ti gbọ́njú, ẹnìkan ṣoṣo tèmi máa gbọ́njú mọ́ láti baby títí dé àgbàlagbà tó máa sọ wípé òun fẹ́ lọ take action mú àwọn tó ń ba ayé wa jẹ́, tèmi mọ̀, òun nìkan ni ìbò ìbàbá wa Ìgbòho Òòṣà. Bàbá Gani Adams, nígbà táwọn máa ń lọ ń jagun, tó máa ń sọ pé àwọn ohun tèmi máa ń gbórúkọ wọn gbà yẹn, kò kí ń ṣe àwọn Fúlàní lọ́ máa ń lọ ń lé, bí àwọn kọ́tìsì, àwọn kinní kan, àwọn yẹn lọ́ máa ń lé. So kí lẹ wá ń sọ? Ẹni tó bá ṣe, òun ni ọmọ Yorùbá máa gbà fún, nítorí pé àwọn náà ni wọ́n mọ̀ wípé ó ń ṣe, àwọn náà rí pé ó ń ṣe. Ẹ̀yin ènìyàn wa, ẹ má kàn máa bá wa wo ètò yìí lásán, ẹ máa bá wa pín, nítorí pé pínpín yín yìí ló máa jẹ́ kí ètò yìí lọ. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ẹ máa bá wa pín. Bẹ́ẹ̀ ni Ìbà Gani Adams, iṣẹ́ títí wọn àti rí sẹ́yìn. Àsìkò yìí, àwọn tó yẹ kí wọ́n lọ gbájúmọ́, wọn ò gbájúmọ́. Bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n wá lọ gbájúmọ́ ọ̀rọ̀ tó ń lọ yìí, kí ló wá dé? Bàbá yìí ò ṣe ẹ̀ṣẹ̀ kankan, bàbá yìí ò báyàn kankan ní problem. Ẹ jẹ́ kí bàbá yìí mí. Bàbá yìí ò wá láti wá báyàn kan du ipò. Iṣẹ́ tí orí ran ní wípé kó wá kó ìran ẹ̀ yọ kúrò lóko ẹrú. Tí ó bá wá ṣe é tán, tí ipò bá tọ́ sí, ẹ fún. Tí ẹ bá dẹ̀ fún nípò, ẹ fi sílẹ̀. Àmọ́ orúkọ ẹ̀ ò ní parẹ́ nínú ìtàn. Ó ní orúkọ òun ò fẹ́, ó ní òun ò fẹ́ kí orúkọ òun parẹ́ nínú ìtàn. Tó bá sọ wípé àwọn wo, ara àwọn wo ló yọ, ló máa yọ Yorùbá kúrò ní oko ẹrú, ló yọ Yorùbá kúrò ní oko ẹrú, ó ní kí wọ́n máa bá orúkọ òun bẹ̀. Kò sọ wípé bóyá òun nìkan lòun fẹ́ ṣe àbí kíní kan náà. Àwọn nǹkan tèmi expect ni pé kí everybody kí wọ́n parapọ̀ mọ́ bàbá yẹn, kí ó lè go stronger. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí bí bàbá wa ṣe máa ń fi ohùn sílẹ̀ fún àwọn tó ń gbé nípa yìí, kí bàbá Gani Adams náà, káwọn náà kí wọ́n join mọ́ bàbá yẹn, ẹ rí wípé agbára yẹn máa stronger sí. Àwọn tó ń gbé nípa gan lásán gan, tí bàbá Ìgbòho nìkan bá kọ̀ sọ̀rọ̀ lásán, ó máa ń mì wọ́n débi débi pé àwọn Nigerian military, ẹ̀rù á máa bà wọ́n báyìí ni pé, ah, ó tún ti dé. Ó máa dé, nítorí wípé Olódùmarè ló rán iṣẹ́. Àwọn náà dẹ̀ ti ríran rí wípé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ gidi ni, kò kí ń ṣe iṣẹ́ tí ò dá. Ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń sọ kò kí ń ṣe nǹkan tí ò dá, nítorí wípé ìyẹn gangan gangan ló lè yọ wá kúrò nínú ìjọ̀gbọ̀n tá a kó sí. Abẹ́mọ̀pá ti kó sí jọ̀gbọ̀n. Anytime tá a bá ti wá fẹ́ ní freedom, àwọn tí wọn ò nọ́pọlọ, wọ́n wá dìde, wọ́n máa sọ̀rọ̀ ipò. Who ipò help? Àsìkò táwa yìí, ipò help anybody? Ipò wo ló help èèyàn? Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, kò kí ń ṣe ọdún kan ló ti gbà rẹ, kò kí ń ṣe ọdún kejì ló ti gbà rẹ. Kí ló fi help àwọn ọmọ kóòtù òjìrè? Kò sí kankan tó fi help wa. Àwa àwọn gba ààrẹ, a dẹ̀ ti mọ̀ pé ààrẹ ni wọ́n, a dẹ̀ máa ń pè wọ́n láàrẹ. So kí wá ní láti gbà tó ti wá gba ààrẹ, kò sẹ́ni tó bá wọn dùn, kò sẹ́ni tó, kí ló wá ṣẹlẹ̀? Kò yẹ kí wàhálà máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ so mọ́ bàbá Ààrẹ Gani Adams, Ẹ má máa fa wàhálà. Ẹ máa fún bàbá yẹn ní ọpọlọ gidi. Ẹ má máa fún wọn ní ọpọlọ tó ti wọ demurrage. Bàbá wa Ààrẹ Gani Adams, ṣe mọ̀ pé yìí ṣe kéré? Ṣé rí gbogbo àwọn àgbàlagbà tí wọn ò bá nọ́pọlọ tó bá so mọ́ yín, tẹ́ ẹ bá wá ń gbọ́rọ̀ ẹnu wọn, tẹ́ bá fi ń react, á máa jẹ́ kí ẹ máa sọ nǹkan tẹ́yẹ tí ò yẹ kẹ́ sọ. Tí wọ́n bá wá advice yín, ẹ̀yin náà ẹ jókòó. Ẹ̀yin náà ẹ jókòó, ẹ̀yin náà ẹ jókòó, kí ẹ ṣe kí ni, kí ẹ tún rò, kí ẹ tún rò kí gbogbo nǹkan kó lè dáa. Àmọ́ pé kí wọ́n máa jókòó, kí wọ́n rò wípé bóyá Ìgbòho máa gbapò yín, ẹ má máa rò bẹ́ẹ̀. Ipò tó Lódùmarè bá fẹ́ fi Ìgbòho sí, ó máa yàtọ̀ sí ti yín entirely, nítorí wípé ẹni tí orí ṣàdá ni. Ẹ̀yin ti dé ipò titi yín ná. Ọdẹ ní bọ́ba kan ò bá kú, ọba kan ò lè jẹ. Kò ń ṣe by force, kò kí ń ṣe pé a máa sọ wípé yá ààrẹ kúrò ńbẹ̀ ká wá fi Ìgbòho sí. Ibo náà ti ń ṣe bẹ́ẹ̀? Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ tí Ìgbòho náà bá jẹ́yàn tó jẹ́ wípé ó jẹ́ akíkanjú gẹ́gẹ́ bí ológun, ó yẹ kẹ́ ẹ pè wọ́n mọ́ra ni. Ó yẹ kẹ́ ẹ pè wọ́n mọ́ra ni. Ó yẹ kẹ́ ẹ pè wọ́n mọ́ra ni, kí ẹ jọ sọ̀rọ̀, kí ẹ jọ ṣe ìfẹ́ kan, ọkàn kan, nítorí pé Olódùmarè ò mà kí ń fẹ́ àbòsí. Olódùmarè ọba dániwáyé ò kì í sí lẹ́yìn alábòsí. Bẹ́ẹ̀ ni, àbòsí kẹ̀dẹ̀rẹ̀ kò lérè. Àbòsí tẹ̀yìn ti ṣe tipẹ́tipẹ́, ẹ̀yin ò mọ̀ pé máa padà wá yọ̀ yín sílẹ̀ lásìkò yìí. Ó máa padà yọ̀ yín sílẹ̀ lásìkò yìí. Ẹ bá ti má mọ̀ kẹ́ ti máa sọ irú ọ̀rọ̀ yẹn lásìkò gbà yẹn. Ẹ wo, a kò ní pé kí àwa bá yín káwá bá wa dá sí ọ̀rọ̀ ni. Ẹ mọ nǹkan, a fẹ́ gba ìpè kan sípè kejì kó tó di wípé a lọ. Tá bá ti wá dúró, tàbá sí rẹ́ni tó pè wọlé, a máa pa live chat. Ẹ jọ̀ọ́, kí ni opinion yín látìgbà tí ẹ ti rí, tí ẹ ti mọ bàbá wa Ìgbòho Òòṣà? Ǹjẹ́ ẹ ti rí i kán bọ́ta kí wọ́n wá fún ènìyàn lésì ọ̀rọ̀, àbí ẹ ti gbọ́ níbi tí bàbá yẹn ti sọ ọ̀rọ̀ Ìbà Gani Adams, àbí kí ló fa wuyewuye? Ẹ jọ̀wọ́, ẹ ṣe lè bá wa dá sí ètò yìí. Ẹ jẹ́ kí n fi nọ́mbà tí ẹ máa fi pe ètò, tẹ́ máa pè sórí ètò yìí, ẹ jẹ́ kí n fi sí bíbá kẹ́ ẹ lè bá wa pè wọlé. Èèyàn méjì mẹ́ta náà ni, tó bá ti kọjá 2 2 minutes dẹ̀ ní kí ẹ fi pè, torí àní pẹ́ kúrò ní orí ètò. Mo ń bọ̀. +491, WhatsApp number ni o. Òun nìyẹn. Ta ni eléyìí bá wí pé Ògún ló máa pa ẹ́? Ṣé mi ló ń bá wí pé Ògún ló máa pa ẹ́? Ògún kẹ̀. Ìwọ tó bá yẹ pé o tiẹ̀ fi nǹkan mi sọ̀rọ̀ kò bá dà. Ìwọ ò ríran, ò rí ẹni tó wà níwájú ẹ̀ ni. Ó rí pé àwa ọmọ Ògún làwa ni. Nọ́mbà nìyẹn, ẹ jọ̀wọ́ ẹ pè wọlé, torí ọ̀rọ̀ yìí ó wá ti wá ń di nǹkan ńlá. Ọ̀rọ̀ yìí ò yẹ kó di nǹkan ńlá. Tí wọn ò bá jáde, tí wọn ò bá debunk ẹ̀, a máa fi press release síta lójoojúmọ́. Ẹ má máa jẹ́ kó máa ba àwọn èèyàn lẹ́rù pé ẹ nítorí ọ̀rọ̀ ọ̀la. Àmọ́ pé ó dandan ni nítorí ọ̀rọ̀ ọ̀la, torí pé nǹkan tí ibi tí ẹnu dé ẹsẹ̀ ò débẹ̀. Àmọ́ debunk yẹn, àwọn ènìyàn lọ́tọ̀ àti gbogbo nǹkan tá a ti gbọ́ lórí ayélujára. Ẹ jọ̀ọ́, ẹ ṣaláì fún wa ní fóònù bóyá ti ń pè wá. Ẹ jọ̀wọ́, ẹ pè sí orí WhatsApp number yẹn, ká jọ jíròrò lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa comment o. Mo ń bọ̀, jẹ́ kí n máa ka comment o, kí n lè rí nǹkan tí àwọn èèyàn ń sọ, because a rí nǹkan kan ń bìbà látàárọ̀. Ó dà kí Facebook kò gbé dúró sí ojú kan ni. Ok. Ọ̀rọ̀ tó ń sọ náà ni. Bàbá wa Ìgbòho Òòṣà kò kí ń ṣe ẹlẹ́ṣọ̀ kankan o. Àwa kọ̀ jáde. Ta ló ń ṣépè? Ìwọ péré ní Ifátáyọ̀. Ìwọ pé rẹ ní Ifátáyọ̀. Ó ní òní jèrè ọmọ. Òfò. Òkè òfò ló máa ṣe, òfò lómi ọ̀. Gbogbo èpè tí wọ́n ń ṣe yẹn, kò sí nǹkan tó ń kan àwa. Ìwọ mọ̀ wípé àforídèpè nu àwa ni.
Àforídèpè nù ní àwa. Èpè tí àwọn ìrandíran ẹ tó bá lè gbé, òun ló máa wá ṣẹ́ ń bí. Ṣé nítorí pé bàbá Gani Adams ti jẹ́ oyè ààrẹ Gani Adams, àwa a gbọ́dọ̀ sọ̀rọ̀? Àbí tí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí a dẹ̀ rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílùú, ká má sọ̀rọ̀? Ó gbọ́ ni, generation sọ̀rọ̀ sókè la wà sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, generation sọ̀rọ̀ sókè la wà. Mò ń béèrè lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin aláìlọ́pọlọ, torí bàbá yẹn ò rán yín iṣẹ́. Bàbá wa Ìgbòho Òòṣà, iṣẹ́ tó wá ṣe, tó ti ṣe ní ọ̀rọ̀ ìrìn àjò yìí àti gbogbo nǹkan tó ń ṣe lọ, àwa pay attention. Òótọ́ la wá mú wá bí. Ìwọ wá sí bí o wá ń sọ̀rọ̀, ó ṣépè. Èpè ẹ̀yẹn ṣòro bóyá ó máa ta èmi lára. Tó bá di ọ̀la nísìn, tó bá wá ṣòfò ọmọ, tó o ṣòfò ìyàwó, tó o ṣòfò gbogbo ohun tó ń mí nínú ilé ẹ, wàá máa sọ wípé kí ló mú ẹ tó o fi ṣòfò. O ò ní mọ̀ wípé ẹnu ló wá fi kọ́ tó wá sọ̀rọ̀ sí ẹni tó lè jù ẹ́ pa, nítorí wípé òfò tó o tọrọ, òun náà ló máa gbé. Àdàbí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tá a wá sọ yìí kò kí ń ṣe òtítọ́. Bàbá Gani Adams defame character èèyàn, ẹ̀yin wá síbí, ẹ̀ ń ṣe ojú ìṣáájú. Ayé ilẹ̀ Yorùbá ò lè dáa tí ayé tí ẹ̀yin aláyé rúnrún. Ìwọ tún wá tún gbé ọ̀rọ̀ Ifá sórí. Ṣé Ifá máa ń ṣèké? Ifá Táyọ̀, ṣé Ifá ń ṣèké? Ṣé Ifá ṣó máa ń ṣọ̀dàlẹ̀? Ṣé Ifá máa ń ṣe inú níbí ni ọmọlàkejì ẹni? Ṣé Ifá máa ń ṣe ọ̀rọ̀ tí ò ṣé Ifá máa ń sọ̀rọ̀ tí kò bá yẹ tí ò bá ṣé Ifá máa ń sọ̀rọ̀ tí ò ń ṣe tènìyàn fúnyàn? Arínúróde tó sọ pé wàá ṣòfò tọmọtọmọ, àánú ẹ ló ń ṣe mí, nítorí pé òfò tó tọrọ ó ti gbé. Èpè kankan téèyàn kankan bá ṣe ń bí, bó ṣe ń kọ́ ló ṣe máa máa mú lọ. Àdàbí tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kí ń ṣe òótọ́ la sọ. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹ kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Tí ènìyàn kan bá ti wà ní ipò kan, àbó ti wà nínú ọlá kan, tó ti wá ń oppress yín mọ́lẹ̀, ẹ ti di ẹrú. Ẹ tẹ́ ẹ bá rí ìwà ìbàjẹ́ ẹni náà, ẹ ní lè sọ̀rọ̀ síta. Èyí tó yẹ kẹ́ ẹ fi sọ òótọ́, kẹ́ ẹ sọ ìwà ìbàjẹ́ ara ẹni náà síta, kí ẹni náà fúnra ara ẹ̀ kó ba lè mọ̀ wípé òun ní ìbàjẹ́ lára. Ẹ wá máa fi ọwọ́ ra orí burúkú, ẹ máa fi ọwọ́ ra òfò àti àdánù, ẹ máa ṣe bálabàla, ẹ máa ṣe báṣabàṣa. Ṣèbí orí burúkú tẹ́ ẹ fi ra àwọn olóṣèlú lórí, òfò tẹ́ ẹ fi ra àwọn olóṣèlú lórí, gbogbo ìwà òfò, ìwà àdánù, kẹ́ ẹ lajú yín ràn gàndọ̀ kalẹ̀, kẹ́ má lè sòtítọ́, kí ayé yín polúkúmuṣu láti má lè sọ̀rọ̀ jáde, kí ìbẹ̀rù bojú àwọn olóṣèlú kó ba ayé yín jẹ́. Ṣèbóhun náà ni wọ́n ṣe fi ń fi ayé yín, wọ́n ṣe fi lọ́ ra mansion, wọ́n ṣe ń fi gbogbo owó tó tọ́ sí yín, tó tọ́ sí àwọn ọmọ yín àtìyàwó yín, wọ́n ṣe fi ń ra mansion. Nígbà ayé COVID-19, a rí gbogbo bí wọ́n ṣe báwọn olóṣèlú ṣe lọ de owó mọ́lẹ̀, tí wọ́n gbé owó sínú gbogbo lẹ̀ńlẹ̀, tí owó ń bàjẹ́. Aláyé rún ara yín. Èwo nínú yín ló sọ ọ́ síta wípé ẹ̀yin olóṣèlú, tẹ́ bá ti sọ níwọ̀nba, ẹ ti gbẹnu dákẹ́? Bọ̀ tẹ́ bá rí ẹni tó jẹ́ wípé ó dìde fún ìran yín, tó dìde tó ń sọ ìbàjẹ́ àwọn ènìyàn, tí ò dẹ̀ kí ń ṣe oníjàgídíjàgan, tí ò kì í ṣe ẹni tó ń ṣe kárí mi, ara máa máa ní yín. Ẹ wá máa bẹ́, ẹ máa sápamọ́ báyìí, ẹ máa sá sídìí àbòsí. Ìbà Gani Adams, èèyàn ni wọ́n. Tí wọ́n bá jẹ́ bàbá mi, tí wọ́n bá ṣe ohun tí ò dáa, a máa sọ fún wọn hóhà pé bàbá ń tẹ́ ṣe yìí ò dáa. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé wọ́n ń gbé wá látọ̀run ni? Inú ilé ayé yìí náà ni èèyàn ló fi wọ́n jẹ́. Ọba tó fi wọ́n jẹ́, ṣèbí ọba Aláàfin Ọ̀yọ́ ni. Ọba náà dá lẹ́yìn, ṣèbó ó ti dòkú, ó ti wọlé sùn. Ṣé ọba tó kú tó wọlé sùn yẹn, ṣó mọ̀ pé òun jọba mọ́ ni? Bẹ́ẹ̀ ni. Ṣé ó mọ̀ wípé òun lọ́lá kan mọ́ tí èèyàn kan àbó òun lówó kan mọ́ wọn mọ́? Tí ẹ bá ti rí ẹnìkan tó bá ti ní oyè, ẹ máa wá fi personality as ènìyàn, ẹ máa fi sílẹ̀. Oyè yẹn lẹ wá máa gbé sórí. Tó bá wá ń ṣe nǹkan burúkú fún yín, ẹ ní lè sọ̀rọ̀. Tó máa fi kó gbogbo yín lẹ́rú tán, ẹ ní lè sọ̀rọ̀ kankan, nítorí wípé ẹ ti fi personality ara ẹ.
Ẹ ti fi sílẹ̀, ẹ lè béèrè right yín, ẹ lè sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Ẹ wo nǹkan tó jẹ́ kí n like àwọn ará ìlú ọba. Tí ọba wọn bá ṣe bálabàla, ẹ rí gbogbo wọn tí wọ́n máa kọ nǹkan sínú signboard tí wọ́n máa gbé sí ẹnu géètì ìlú ọba pé, à, ọba wa o, nǹkan tó ń ṣe yìí o, àwọn ò nífẹ̀ẹ́ sí. Gbogbo nǹkan tó ń ṣe pátá ló máa kọ sínú pátákó. Ọba máa kà á, rí wípé àwọn ará ìlú ti rí ìwà tóun wù, nítorí pé ẹlẹ́ran ara ni a gbé adé lé lórí. Ìyẹn ò ní wípé ó ti kúrò nínú ènìyàn. Ènìyàn lèèyàn máa máa jẹ́. Tí n bá di queen lẹ́yìn tí wọ́n gbé adé lé mi lórí, ṣé ìyẹn ní pé kí personality ara mi, ìyẹn ní pé kó tán ni àbí kó yí padà? Adé orí mi tí bá fi wá ń ṣe nǹkan burúkú, nǹkan burúkú táwọn ará ìlú ò bá lè sọ, ẹ rí wípé àwọn ará ìlú gan, mo ti fi adé yẹn, mo ti fi kó wọn ní dìdìrìn, mo ti fi mú wọn ní múgùn, gẹ́gẹ́ bí gbogbo àwọn ọba lásìkò tá a wà yìí tó jẹ́ wípé adé orí wọn lẹ̀ ń wò, ṣùgbọ́n ẹ mọ̀ wípé wọn ò ní àṣẹ kankan lẹ́nu. Tí ó bá kí ń ṣe pé gbogbo àwọn tí wọ́n wá pay attention sí wọn wípé wọn ò lè dáṣẹ pa, tẹ́yìn ọmọ kóòtù òjìrè ẹ̀ṣẹ̀ mọ̀ wípé wọn ò lè dáṣẹ pa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọn ò lè dáṣẹ pa bí? Ẹ mọ̀ bàbá wa Gani Adams lógún ọ̀fẹ́, wọn ò lọ lé àwọn agbénipa. Kí nìdí? Nítorí pé wọ́n ń bẹ̀rù àwọn military tí wọ́n wà nínú ìlú tí wọ́n ń ba ayé èèyàn jẹ́, pé táwọn bá lọ bẹ̀rẹ̀, wọ́n máa wá gbé àwọn, nítorí wípé kò sí àṣẹ, kò sí lọ. Ẹni tó wá dìde tó wá tún sọ̀rọ̀ tí wọ́n tún wá ń dá lẹ́kun, táwa bọ́ tàtà wá ń sòtọ̀rọ̀ sí ẹ̀yin tí wọ́n wá síbi ẹ tí wọ́n ń ṣépè, èpè tí ẹ bá lè gbé òun ni kẹ́ṣẹ́ o. Àárí ẹni tó pè, ẹ jẹ́ kí á kúrò ní orí ètò. Olódùmarè. Ok, ẹnìkan ti ń pè wá o, ẹ jẹ́ ká gbé kọ́ ẹni tó àwọn tó ń pè wá yìí. Ẹ káalẹ́ o, bàbá wa. Ẹ káalẹ́ o.
Hello.
Hello sir, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ṣé kò ibi síbà ni mo ń bá sọ̀rọ̀ àbí bàbá òṣàlá?
Queen Sheba lẹ́ ń bá sọ̀rọ̀ o. Queen Sheba wà lórí ètò ni, ṣe fẹ́ bá wa dá sétò ni?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ẹ káalẹ́.
Mo ti dá sí already. Ìkan nínú àwọn fáànù yín tó máa ń gbádùn ètò yín gan, mi ò lè má dá sí ètò yín.
Ah, ẹ ṣé gan.
Mo ti dá sí i. Mo ní ẹ mo fẹ́ kí ẹ fi àyè lẹ̀ pé ẹ ní sọ̀rọ̀ Ìgbòho Òòṣà
Bẹ́ẹ̀ ni.
àti Gani Adams mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ti mọ̀ pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí ó ti wù kí Gani Adams jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tó nílẹ̀ Yorùbá, ní internal àti external, international, kò lè gba iyì tó Ìgbòho Òòṣà, kò lè gba iyì tó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí pé nǹkan tí Ìgbòho Òòṣà dojúkọ yẹn, ẹni tí ò bá tó rẹ̀ lójú tó lè fẹ̀mí ẹ̀ lélẹ̀ kò lè gbé jáde kó sọ pé Oòduà nation o.
Ah, wọ́n ti rebete. Èyà bóyá data ni wọ́n ti rebete. Mo dẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ o. Bóyá wọ́n á tún pè àbí kí á tún rí àwọn ẹlòmíì kí wọ́n tún pè wọlé, nítorí ọ̀rọ̀ àwọn ọmọ kóòtù òjíire, ọ̀rọ̀ wọn máa ń sú wa. A máa sọ̀rọ̀ fún wọn, wọ́n máa pè yín lónírọ́. Ó ní agbára o, àfi kó Lódùmarè gbà wá. Ẹ wo, mi ò fẹ́ gba ètò kankan mọ́. Bàbá wa tí ẹ pè wọlé yẹn, ẹ má bínú wípé a ní gba ètò kankan mọ́ nítorí a fẹ́ lọ ṣe nǹkan. A ní gba ìpè kankan mọ́ nítorí pé òkè ọ̀sẹ̀ ti pè, ó dà pé wọ́n ti pè padà. Ẹ jẹ́ ká gba ètò wọn kó tó di wípé a máa lọ.
Hello.
Hello, hello. Ẹ bẹ́ẹ̀ ni sà, ó pọ̀ tì ní. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ mi ṣe fojú wò ó nínú òye tèmi ni pé tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé publicity ni Gani Adams ń wá? Ọ̀nà tó dẹ̀ lè fi tàn káàkiri náà nírú kó ta sí ẹnìkan tó ti ní orúkọ already, torí nǹkan báyẹn kò yẹ kó ṣẹlẹ̀. Tí ò bá ta sẹ́ni tó lórúkọ, pàápàá nítorí ààbò tó ti mẹ́yẹ ní nílẹ̀ Yorùbá ń sìn, kò lè sọ̀rọ̀ kó jáde torí pé kò sojúṣe ẹ̀, kò sojúṣe ẹ̀ tó bá jẹ́ àrùn Kakanfò.
Ìyá bàbá wa yìí, kí ni wọ́n tún network location 419. Ara nǹkan tá à ń sọ nìyí o. Ṣẹ́rí sà, ok, ẹ tún ti fi sí on hold o.
Ok, ó ti connect.
Hello, ma.
Hello sir, yes sir, mo ń gbọ́rọ̀ yín. A wà pẹ̀lú yín.
Ó yẹ kó ní àyà kó pe gbogbo àwọn gómìnà jọ. Èkìtì ni o, Oǹdó ni o, tàbí gbogbo tí àwọn ìṣẹ̀lẹ̀ aburú àwọn Fúlàní ajínigbé ti ń ṣẹlẹ̀, kó dẹ̀ pe àwọn Àmọ̀tẹ́kùn, ó yá, ẹ kí n ṣáájú kẹ́ tẹ̀lé mi. Ṣèbí mímú ni ká mú wọn ní nàá. Ìgbà tó ṣẹlẹ̀ ní tó ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, ṣèbí òṣàlá ló fàyè ló lọ kó wákìlì lójú. Pàápàá bàbá tó tán lé lọ sí Ìlọrin, ó kò pọlọ́pàá, kò pẹ́ anybody, ó lọ ni.
Wọ́n bẹ́ẹ̀ ni náà.
Ó jẹ́ kó yé wọn pé a lọ mú wọn ni, a lọ bá wọn jà. A lọ wákìlù, bàbá wákìlù ẹ̀ sọ pé "Ah, ẹni ó ń ṣèyàn lásán." So ẹ má jẹ́ kí ó fa àríyànjiyàn sí publicity ló ń wá. Tí ò bá ta sírú ẹni yẹn, kò sọ̀rọ̀ tó lè sọ ọ́ sí tó lè ṣẹlẹ̀. Torí pé nǹkan tó ṣẹlẹ̀ ń sì ti kọjá, ó kọjá kí ọ̀nà àbáyọ ló kù. Ẹ̀yin ẹ wú ọ̀nà àbáyọ, àwọn ìmọ̀ràn tẹ́ lè máa gbà táwa lè máa fi dá sí i. Nǹkan tó kù sí nìyẹn. Ẹ máa wo kí la tún lè ṣe é sin o. Ó dá o. Nǹkan bá ta lérò o, àwa tá a jẹ́ fàáyín, a máa dá sí i. Àlè ká máa wo program yẹn. Ẹ jọ, ẹ má ẹ yọ tí ẹ rí pé tẹ́ bá ti dákẹ́ fún ọ̀rọ̀ Ìgbòho ṣàlúyọ̀ pẹ̀lú ẹ, ẹ rí pé kò ní rí nǹkan mi sọ mọ́.
Àwọn ò tiẹ̀ ní nǹkan kan tá a fẹ́ bá wọn sọ, a kò fẹ́ wá clear ẹ̀ gan, torí pé nǹkan tí etí tó bá gbọ́dọ̀ náà kó lè gbà bọ̀, kí wọ́n sọ̀rọ̀ síta. Tó bá yẹ láwọn ò sọ̀rọ̀ síta, dandan kọ́ ni kí wọ́n mú wọn ní dandan kán fi wọ́n sílẹ̀. Gbogbo ìgbà táwa bá ń sọ lórí live chat, a máa sọ wípé irọ́ ni wọ́n pa, á dẹ̀ máa tàn káàkiri gbogbo ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni a máa mú wọn lónírọ́ ẹ̀, á sọ fún wọn pé irọ́ ni wọ́n pa o mọ́ bàbá wa Ìgbòho o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan bàbá wa, ẹ ṣé, àdúpẹ́. Olódùmarè á máa wà pẹ̀lú.
Gbogbo ìlú wa sọ̀rọ̀ sí kó lè sọ̀rọ̀ sí kó ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan sà, ẹ ṣé.
Ẹ bá dúró bó ṣe ńlá o.
Wọ́n á gbọ́, wọ́n á gbọ́ sà.
Ẹ kú bó ṣe ńlá.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣe bẹ̀ sí wọn lẹ́nu o.
Ẹ ṣé, mo ti gbọ́ sà yẹn sà. Ẹ ṣé gan sà, yẹn sà. Ẹ̀yin ènìyàn wa, a ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ má ṣaláì bá wa pín o. Olódùmarè ọba adáni wáyé kò ní jẹ́ kẹrí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Bàbá wa Ìgbòho Òòṣà, ẹ nílò láti gbéyàn kankan lọ sí court. Ẹ má gbé bàbá Gani Adams, ẹ má gbé wọn lọ sí court. Àmọ́ kí bàbá Gani Adams kí wọ́n jáde, kí wọ́n sọ̀rọ̀, ẹ kán sọ̀rọ̀ fúnra lára wọn síta wípé àwọn ò sọ bẹ́ẹ̀ o, nǹkan tó ṣẹlẹ̀ o, báyìí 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 ni o, split of tongue ni o. Àmọ́ tí bàbá Gani Adams tí wọn ò bá sọ̀rọ̀, àwọn ò ní ṣaláì má máa pè wọ́n ṣàkíyèsí wípé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ síta. Àmọ́ ẹ má gbé wọn lọ sí court, nítorí wípé gbogbo ayé ti gbọ́, gbogbo ayé ti mọ̀. Ẹ àwọn lọ́ọ̀yà yín lè fún wọn níwèé kán wá sọ̀rọ̀ síta, àmọ́ ẹ má ṣe okùnfà bóyá kẹjọ lọ kóòtù, kẹjọ wá máa fa ọ̀rọ̀, nítorí àsìkò tá a wà yìí, a nídìí ọ̀rọ̀ kóòtù o. Ẹ má máa jẹ́ kó wọ́n máa fi ọ̀rọ̀ kóòtù rádaràda kan kọ́ máa fi fa ìrìn àjò wa sẹ́yìn. Gbogbo ayé ti mọ ibi tó ń lọ wípé kò sọ̀rọ̀ kankan mọ́. Ẹ Yorùbá Nation tí wọ́n gbàgbọ́ nínú ẹ̀, àwọn ayé ti rí wípé òun gangan náà ní end of the story, nítorí a ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé òun ní end of the story. Kọ́ máa máa fi ọ̀rọ̀ kọ́ọ̀tù, àwọn ajínigbé ti pọ̀ káàkiri gbogbo everywhere. Nínú March tá wà yìí gan, wọ́n ní wọ́n jí àwọn èèyàn gbé rẹpẹtẹ tí ò kì í ṣe kékeré. Àwọn òsì ààrẹ wọn ò jáde síta kí wọ́n wá máa sọ fún ọ̀gá wọn wípé kí wọ́n lọ lé àwọn agbénipa. Nǹkan tó wá ń sọ, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ kọ́tà dọ̀tí lọ́ wá ń sọ. Àwọn ò ní nǹkan kan tá a fẹ́ sọ sórí ọ̀rọ̀ yìí ju wípé òótọ́ ni ká wá sọ sí lọ. So a kò ní ká wá ṣe analysis gbogbo ìrìn àjò bàbá yẹn nínú ọ̀rọ̀ Yorùbá Nation, tí ò dẹ̀ sí wàhálà àti ìdààmú, tí bàbá yẹn ò dẹ̀ tí ìbáyàn kankan sọ̀rọ̀ rí. Even gbogbo àwọn tí wọ́n defame character bàbá yẹn, bàbá yẹn ò sọ̀rọ̀ kankan, kò respond síyàn kankan rí. So torí ẹ̀ náà la ní ká wá ṣe analysis lé lórí. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ ká rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire.